O, orí mi o, orí mi o, orí mi gbà mí o, gbà mí lọ́wọ́ aró nípìn, orí mi dábọ̀ gbà mí o. Orí mi má má jẹ́ àjọmọ́, orí mi dàbọ̀. Mo ti bá ọ sọ, orí mi gbé mi débi rere pé kí kúrò lọ́nà ọjọ́ lọ. Orí mi má má jẹ́ àjọ mi o, orí mi o. Orí mi o, orí mi o, orí mi o. Bíbí mo yọ̀ pín lọ́rùn. Oṣó ọlọ́mi ò sí ń bẹ̀ o. Àjẹ́ ọlọ́mi ò sí ń bẹ̀ o. Ara ní pé ẹlẹ́kọ̀ọ́ ò sí ń bẹ̀ o. Orí mi gbèmí níjà o. Orí mi gbà mí o. Orí mi o, orí mi dákun gbà mí o. Ẹ̀dá mi. Orí o, orí o, orí o, orí o, orí o, orí o, orí o.
Ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin láàfihàn nínú Manuel. Ìmọ́lẹ̀ ògo rẹ̀ ti pọ̀ tó ara mi. Ìṣàn ìlera rẹ̀ ti pọ̀ tó. Ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin láàfihàn nínú Manuel. Ìmọ́lẹ̀ ògo rẹ̀ ti pọ̀ tó. Ìṣàn ìlera rẹ̀ ti pọ̀ tó. Àmọ́ lè rí olùṣọ́ àgùntàn tó fẹ́ràn mi bí Jésù. Olùgbàlà tó fẹ́ mi. Mímọ̀ mi kúrò lábẹ́ ìfẹ́ rẹ̀. Àmọ́ lè rí mi àmọ́ lè rí olùṣọ́ àgùntàn tó fẹ́ràn mi bí Jésù. Olùgbàlà tó fẹ́ mi.
Alágbára.
Mímọ̀ mi kúrò lábẹ́ ìfẹ́ rẹ̀. Ah! Jésù ọmọ Ọlọ́run. Ìwọ lèmi mọ̀ tó.
Ayé fẹ́ mọ ìdí agbára mi.
Jésù ọmọ Ọlọ́run. Ìwọ lèmi mọ̀ tó. Ayé fẹ́ mọ̀
Mọ ìdí agbára mi.
Jésù mi ọmọ Ọlọ́run.
Ọmọ Màríà ò ṣe o.
Bàbá mímọ́ o, ọmọ Màríà o. Ayé fẹ́ mọ èyí agbára. Jésù ọmọ Ọlọ́run.
Hello.
Ayé fẹ́ mọ èyí. Ìwọ lọ́nà lọ́tọ̀ rẹ mo máa ta wá. Àwọn tó ń ṣàfẹ́rí bàbá.
Ìwọ ṣe wá takú báyìí.
Jòhánù orí 14.
Ẹsẹ̀ kẹrìndínlógún.
Ẹsẹ̀ kẹfà fi yé mi.
Ẹsẹ̀ 110 ni o.
Pé ìwọ lọ́nà, ìwọ lòtítọ́, ọ̀rọ̀ rẹ lọ́gbọ́n. Ìwọ ní iye ibojì ló fa agbára rẹ wọ̀. Ọ̀nà òtítọ́ àti ayọ̀ rẹ kò lópin. Ah! Jésù ọmọ
I'm doing ẹ̀ṣọ́ ọṣẹ ẹ̀yọ̀nú mercy.
Ayé fẹ́ mọ ìdí agbára.
Mixing ọṣẹ mercy.
Jésù ọmọ Ọlọ́run.
Ìwọ lèmi máa gbọ́ o, ayé fẹ́ mọ ìdí. So màá fi sílẹ̀ kí ó lè tọ̀ dáadáa.
Mi ò rí ọ
Nígbà tó wáyé.
Èmi ò sí níbẹ̀ nígbà
So kí ni ingredient ẹ̀ta ti mix ni?
Èmi ò sí lẹ́bàá.
Màá wá bò mọ́lẹ̀ fún 7 days.
Pé mo gbàgbọ́ o.
Nínú agbára rẹ̀.
Mo gbàgbọ́ nínú agbára náà.
Mo gbàgbọ́ o.
Mo gbàgbọ́ o. Mo gbàgbọ́ nínú agbára náà.
Àánú.
Wípé ò lè ṣe. Aráyé ti béèrè. Wọ́n ní ṣé mo lẹ́rìí tó lè ṣe? Mo ní mo ní ọ.
Mo ní bàbá kan o.
Wọ́n ní ta ló lè sọ̀rọ̀ mi dayọ̀? Ṣùgbọ́n mo ní gbàgbọ́ o.
Nínú agbára rẹ̀. Lawrence Ọládélé.
Bàbá, mo mọ̀ nígbàgbọ́ o nínú agbára ẹ̀. Wípé wà á ṣìyànjú láyé. Wọ́n bí mi léèrè wípé ta ni mo lọ́ba mi. Wọ́n ní ọba ẹ̀wọ̀, mo lọ́ba ògo ni. Ọlọ́run tó lágbára.
Don't pour it away.
Dákúndábọ̀ wá ṣìyànjú. Ah, Jésù ọmọ Ọlọ́run. Ìwọ lèmi mọ̀ tó. Ayé fẹ́
mọ ìdí agbára rẹ̀.
Jésù ọmọ Ọlọ́run. Ìwọ lèmi
Màá wá sílẹ̀ pẹ̀lú nylon so that a lè tètè steam. A lè steam naturally, mi ní gbé kaná.
Alábùkún fún mi fún mi. Bí èmi kò rí ọ, ṣùgbọ́n tí èmi gbàgbọ́. Jòhánù orí 20 ẹsẹ̀ 29 ó fi yé mi. Bàbá, mọ́mọ́ dojú ìgbàgbọ́ mi tì mí ó ee. Bàbá, mọ́mọ́ dojú ìgbàgbọ́ mi tì mí ó ee. Ayé mọ́ pé Ọlọ́run mi dá òun alágbára. Ah, Jésù ọmọ Ọlọ́run, ìwọ lèmi mọ̀ tó. Ayé fẹ́ mọ èyí agbára. Bóyá Jésù ọmọ Ọlọ́run, fagbára rẹ̀ hàn mí. Torí pé wọ́n lọ́dọ̀.
Hello, everybody.
Ó dáa náà, mo tún ti dé. Ṣẹ́kúṣẹ́kẹ́ sọ̀rọ̀ mi rò ó. Má dá mi dọ̀rọ̀ mi mọ́mọ́ dá mi dá tèmi Ọlọ́run. Ojú láàrẹ ni ẹ mọ̀ lọ́lọ́run. Ojú láàpọ̀ mọ́ ẹ mọ̀ ní bàbá o. Ìwọ ló ń jọ lọ́rùn mi láti ìrandíran tá máa jọ
Toyin Stick, how are you, baby? Gbogbo UK nǹkan bẹ̀.
Ìwọ ló ń jẹ́ bàbá mi láti ìrandíran máa jẹ́ bàbá mi.
ID Òbíṣẹ̀san.
Kójú máa tì mí o.
Káyé máa yọ̀ mí o.
Káyé máa yọ̀ mí o. Kémi lè máa mọ̀ pé ìwọ lọ́lọ́run. Olúwa o.
Gbóhùn mi o, má fi mi dà ọ̀rọ̀ ayé mi.
Olúwa o. Gbóhùn mi o. Kí ni mo lè dá ṣe lẹ́yìn rẹ̀ ò Ọlọ́run? Kí ni mo lè dá ṣe lẹ́yìn rẹ̀ ò wà lágbára?
Hi, everybody.
Ṣebí rẹ̀ ló dá mi, ṣebí rẹ̀ ló tọ́ mi, ṣebí rẹ̀ ló lò mí.
Just spare me your 10 minutes. Just 10 minutes. I don't have any strength for chatting chatting again. I don't have any strength.
Kí ni mo lè dá ṣe?
I'm in the circle of billionaire in Nigeria, so I'm not in circle of poverty again.
Báwo ni mo ṣe lè dá rìn? Àgìjù ayé ìjà.
Ẹ rí gbogbo àwọn multimillionaire, àwa tí a mú ní ìbílẹ̀.
Má dá mi dá.
Wọn ò lè gbé fún small blogger láéláé. Àwa di ambassador.
Ó dàbí ìgbà tí
Ilé ayé ogun ni.
Amóni sọ fún mi pé òun fẹ́ gbé mi wá sí Nàìjíríà. Ó lóun fẹ́ gbé mi wá sí Nàìjíríà láti wá sign ambassadorial kìíní yẹn ìdẹ̀ láti ya picture. Mo ní, "Màmá, ẹ má bẹ̀rù sẹ́, ìbílẹ̀ ni." Mo ní mo mọ̀ pé ìbílẹ̀ ni. Mo ní mo mọ̀ pa Amóni ni. Ah, mo ní Amóni kẹ̀. Ah, ní mo mọ̀ pé wò ni. Mo ní mi ò wá. Mo ní kó jẹ́ ká ṣe gbogbo díì wá lórí fóònù.
Ọ̀tá tó dí mi lọ́nà tí ò jẹ́ ṣe. Máa wó.
Òkùnkùn máa wó láyé Làtífá gbá mi Gbémisọ́lá, láyé Lọ́rẹ́sọlá délé ó yá. Lórí ẹ máa jọ kẹ́rì tán, òkùnkùn máa wó lórúkọ Jésù.
Já ìra ìjà.
Ọba Olùṣègùn.
Ọba jagun ṣẹ́gun má fi tìbọn tọkọtà dátọ̀fẹ́ ṣe. Jẹ́ kó gbẹ tewétewé.
Gbogbo orúgbìn ọ̀tá láyé Fọlákẹ́ Kẹ́hìndé, ẹ máa jọ kẹ́díbọ̀k Akínbáyọ̀ máa gbẹ ilé agbára mu wà.
Àjẹ́ ọláyé mi.
Kọ́ máa gbẹ́nu ayé yín. Mary Adémọ́lá bí kọ́ máa bìwó, kọ́ máa bìwó, ẹ máa bìwó. Trendy Gist, òkùnkùn máa wó ìpadàbọ̀ fún mi, máa kọ̀ gbọ́ ìdèwọ́ ìdènà kó máa wó lulẹ̀.
Bá mi gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́. Ọ̀tá tó dí mi lọ́nà tí ò jẹ́ ṣe.
Ṣé bá mi gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́. Gbogbo ọ̀tá yín tó yín sì Táíwò, ogun ọ̀run agbéṣẹ́ ilé òkùnkùn lé wọn lọ́wọ́ díbọ̀k. Bá ń gbéṣẹ́ ńlá tó wọ́n.
Jìgìdì fẹ́ ṣẹ́ra ẹ̀dá omi kan pé ń sómi.
Gbogbo wọn máa kú dànù ní kò ní dá fún ṣìgìdì tó fẹ́ ṣeré tẹ̀.
Ogun ayé máa ń kógun ọ̀run níjà
Gbogbo agbára tó lòun ó gbọ́kọ yín, iná ọ̀run kó máa jó wọn.
Iṣẹ́ tèmi ìwọ lọ́lọ́gun Ọlọ́run wá jagun. Mo ní èé kì í ṣe.
Gbogbo monitoring spirit orí afẹ́fẹ́, orí social media, kí ogun ọ̀run kó gbé àdánwò lé yín lọ́wọ́.
Ogun tó ń lé mi tí ò padà, bàbá gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́.
Bàbá bẹ́ẹ̀ mi gbéṣẹ́ lé wọn lọ́wọ́.
Ènìyàn lè mọ̀ pé mo ní bàbá o.
Ara kọ́mọ stock èèyàn láì gbowó náà, iṣẹ́ ńlá ni.
Babaláwo ní bá wọn rúbọ oṣó. Oníṣègùn ní bá wọn rúbọ àjẹ́. Ẹ̀bọ̀ alárò káwọn ní babaláwo.
Gbogbo Monitoring spirit.
ní ẹ ṣe. Àmọ́ mo ní bàbá kan. Hey, mo ní bàbá kan.
Olórí ogun.
Mo ní bàbá olórí ogun.
Kó gbéṣẹ́ lé yín lọ́wọ́, kó fi àwọn ọmọ yín ṣe àdánwò gbogbo monitoring spirit inú ayé wa.
Mo mọ̀ ọ́ o, dákúndábọ̀ wá gbà mí lọ́wọ́. Ọ̀tá ló rọjò mi.
Wípé mo ṣẹ̀wọ̀n o, bàbá rọ̀jò ara lé wọn lórí. Òjò òjò dé.
Adènà bá ń rojọ́ mi pé mo ṣẹ̀wọ̀n bàbá. Ẹbí màmá mi rojọ́ mi.
Bàbá rọ̀jò ara lé wọn.
Bàbá
Rọ̀jò ara lé wọn lórí o.
Bàbá rọ̀jò iná lé wọn lórí.
Gbogbo ẹni tó monitor wa lórí social media ń kọ́ o.
Àjẹ́ ló rojọ́ mi, ọwọ́ mi èèmọ̀ yẹ́ jẹ́ o. Ayé ló rojọ́ mi, ọwọ́ mi èèmọ̀ yẹ́ o. Bàbá rọ̀jò iná lé wọn lórí. Bàbá rọ̀jò iná lé wọn lórí. Wọ́n rojọ́ mi.
Wípé mo ṣẹ̀wọ̀n Ọlọ́run bàbá òjò iná tọmọtọmọ.
Ìpínyà ìṣẹ́ kó bá lárò ká wọn ò bàbá.
Bàbá o, Mò ń wojú rẹ.
Dákun.
Fọ̀rọ̀ mi ṣú ọ̀tá mi lójú. Kí dààmú jẹ́ gbàgbà àwọn ọ̀tá wa, àìrojú, àìráyè, ìdààmú. Àwọn ò mọ̀ wọ́n, Ọlọ́run wọn ló mọ̀ wọ́n o.
Láyé kọlù ará sáfù. Ó ń ṣe nínú ìbí ní sọmọ
Sọmọ Ọlọ́run. Hello, Akínrẹ̀mí Kẹ́hìndé Dẹ́mẹ̀yìn.
Bàbá fi fọ́jú lù.
Slimming tea.
Ṣùgbọ́n bàbá fi fọ́jú lù.
Detox tea.
Orí kò ń ṣe nínú bí ní sáwọn ọmọ Ọlọ́run. Ọ̀tá lé, ọ̀tá òde. Ọ̀tá àdúgbò.
Ẹ ní fi mílíkì sí o.
Àwọn tó ń ṣe nínú bí ní.
Sí ẹ sábọ̀dì.
Lára mi. Bàbá mi ò.
Mo ń wojú rẹ, bá mi fọ̀rọ̀ mi rú ọ̀tá mi lójú. Come on, l'accident upon l'accident. Bí wọn kọlu mọ́tò, kí mọ́tò kọlù wọn.
Àwọn tó ń nà jọ mi sọ̀rọ̀.
Bàbá kí wọ́n ṣubú yìí. Àtọkùnrin àtobìnrin wọn, kọ́mọ wọn ó ṣubú yakata. Gbogbo ẹni tó bá ní pèsè òun fẹ́ dènà re ayé wa, ọmọ yín kó máa yọ̀bọ̀, kó máa ṣubú, iṣẹ́ yín kó máa ṣubú. Àrùn sí o, àwa tá à ń bọ́ lọ́rùn rìn ṣe lára lè kókó. Ó fẹ́ lè kú ní ara fẹ́ lè kú ni. Ah, Tẹ̀pa tẹ̀pa jẹ́ǹjẹ́ tẹ̀tẹ̀mí náà báwo tẹ̀.
Ṣọlá ayé mi. Ìgbégún bá ń lẹ́ni àpàdà lẹ́yìn ẹni. Bàbá lẹ́ni títí mo dọ́dọ̀ olùgbàlà. Bàbá mi má lè gbà mí òye. Ṣọlá ayé mi àpàdà.
Ọlọ́run ayọ̀, bàbá ò ṣe. Ó jẹ́ ta ìwò mọ́wọ́ ẹ̀ wá tẹ ogun ayé. Ogun ayé ní ayé rẹ̀. No jumping, no jumping, no jumping, no jumping, no. Thank you.
Ẹni ṣàfẹ́rí nínú ayé mi.
No jumping is allowed. No jump. Up. Ah, sit down. Good boy. Sit down.
Ọba tó mi gbà o. Ìwọ mo mà ní o. Ìwọ ló lè mú rírí jáde nínú.
No jumping.
Ìwọ ló lè sọ lórí burúkú lórí ire. Kí ló lè ṣe, Ọlọ́run gíga? Àní kí ló lè ṣe, Ọlọ́run tó lágbára? Èmi ọmọ rẹ̀ mà ní.
Ẹ sábọ̀dì dé ìbànújẹ́ dé báyìí. The strongest woman at 63. Ẹni tó ń tàgbó ò gbọ́dọ̀ ṣàìsàn. Èmi ń ṣàfẹ́rí orí rẹ̀. Olúfúnkẹ́ Àbùdá Àbùdùláì, mo ti bẹ́ẹ̀ tẹ ogun èṣù kó tó wọlé. Eagle Eyes, ogun èṣù láyé àtẹ̀pá. Bàbá o bàbá mi, bàbá bá bàbá mi. Bọ̀wọ̀ f'Olúwa, eégún èṣù ti wó lulẹ̀. Ìrọ̀ kọ́lọ̀kọ́ lélẹ̀, ọ̀rọ̀ kọ́lọ̀kọ́ lélẹ̀, abọ́lọ̀ ń sọ̀rọ̀ ni. Inú orin nìṣẹ́gun wà, inú orin nìgbéga wà. Ẹ bọ̀wọ̀ f'Olúwa, ẹ ǹlẹ́, mo rí pé ẹ̀mí ìsìn mi màámi, kí ló dé ṣákàlára dá.
Àní mo ti ń jókòó síbi táwọn billionaire ń jókòó sí. Àwọn òǹfẹ́ nìyàn mímọ́ ṣọ̀rọ̀ bàṣúnú àlèmọ́. Ogun oṣó láyé rẹ̀ àtẹ̀pá. Ogun ìdààmú láyé bàṣúnú àtẹ̀pá. Ogun oṣó láyé Akínrẹ̀mí Kẹ́hìndé o àtẹ̀pá. Ibi tá a bá ti ń kọrin náà ní ìṣẹ́gun wà. Àṣẹ sì wà látẹnu Esabod the goddess. Ẹ̀rí ọṣẹ mò ń gún látẹ̀kan láì ṣe babaláwo. Ọṣẹ ìyọnu mo ti bò mọ́lẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí lọ́wọ́ níbẹ̀rẹ̀ fídíò yìí. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ẹni ẹ̀rí mi, ẹ̀rí mi, ẹ̀rí mi à. Ebi òfin nìyẹn mi mọ̀ ṣọ̀rọ̀ mo ní wọ́n ń wá mi kì í ni. Èmi ò mọ tí mo ṣe fọ́lọ́run. Nǹkan wá wọ́n gbé mílíọ̀nù mílíọ̀nù lé mi nígbà yà. Ó tiẹ̀ wá tó wọn tún lè wá direct o. Àwọn bínàbínà Nàìjíríà wọn lè wá direct. Wọ́n máa lọ bí ta ló mọ̀ ìyá yẹn, àwọn fẹ́ bá sọ̀rọ̀, ta ló mọ̀ ìyá yẹn. Nǹkan ẹ máa wá direct. Tanzania má lọ wá o. Ẹ mílíọ̀nìyà ò lè wá. Ẹ Tanzania má lọ wá. Ẹ bẹ́gibẹ́gi nǹkan rí ni ẹ máa fi lọ mí. Nǹkan rí ní rere wọ́n ní àtàrí kì í di tiẹ̀ láàbọ̀. Nǹkan rí ẹ máa fi lọ Aláṣàbí. Mo kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Ẹ káàbọ̀, ẹ kú ìgbádùn. A lè torí àwíjàre kí itọ́ kó tán ní ẹnu. Bí mo ṣe ń sọ yí pé social media ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀, ọlọ́jọ́ ń borí ọjọ́. Téèyàn bá ti torí Facebook monetization, wàláhì olóyè kan dé nuisance ni. Àwọn tẹ̀ tó kọjá gbogbo yẹn, Esabod iyì ẹ̀ pọ̀. Hello. Iyì láwọn mọ̀ wẹ̀yìn náà rí lágbára Èdùmàrè. A mọ̀ fowó wá yín rí. Ibi tí ọká bá sùn kalẹ̀ sí lóúnjẹ rẹ̀ wá ń bà. Ẹ mọ̀ wò pé ṣé mo ṣiṣẹ́ kan sára ni? Èmi ò mọ̀ bóyá mo ṣiṣẹ́ sára o. Ibi tí n bá jókòó sí, àná wọ́n mọ̀ wá mi ni. Wọ́n ò wá mi fún jọ̀gbọ̀n. Wọ́n ò wá mi fún ìjà pé màmá èyí ni ẹ bá wa polongo ilé iṣẹ́, èló lówó iṣẹ́ yín. Kódà wọ́n fi mí sí salary lóṣooṣù. Tí ń ṣe wọ́n mi lọ. Ẹ jẹ́ ká ṣáà máa ṣe dáadáa. Téèyàn bá ti ń ṣe dáadáa láyé, tí o bá fẹ́ débi gíga láyé, don't look for any recommendation from anybody. Don't look for any approval from anybody. God sees us, sees our heart, and He will give it to us accordingly. Are you still watching Fracas on social media? May I ask you? Is something interesting about Fracas again? Are you still watching? Oh, I don't know why. Maybe it's a pride. They look so smell low to my ears. At the end of the day, when a fracas blogger comes out, what do you expect from him? Olóṣì ẹni yẹn. Ẹ dẹ̀ mú ọ̀rọ̀ ayé yín, ẹ gbé sílẹ̀, ẹ ń gbé ọ̀rọ̀ lọ́rọ̀ sórí. Jealousy can kill. Gbogbo ẹni tó wà nínú ìkọ̀kọ̀ tó monitor ayọ̀ ẹ kiri. Kí ni? Ẹ kí wàá ló ṣẹlẹ̀? Ẹ ló báwo ni o? Ṣàlàáfíà ni? Fún advert fún ta ni? State wo? No, àwọn amúnibílẹ̀ ló nílẹ̀.
Àwọn ambassador wọn lè rí. No, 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 mo kàn jẹ́ ambassador fún wọn ni. Thank you. Máa wo. No, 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 ó dà pé ó get, ó ti pè mí, a ti sọ̀rọ̀. Ó dà pé ó get explanation máa yẹn. Ó lóun fẹ́ kó wá máa ṣe show ní oyin hotel whatever tó lóun ní. Ó lè òun ní pé kó wá máa ṣe jump ńbẹ̀. So kò lè really understand the so much. Mo dẹ̀ rí pé ó ti bẹ̀rẹ̀ jump ńbẹ̀, ó ti bẹ̀rẹ̀ eré ńbẹ̀ lótẹ̀ yẹn. Mo rí pé ó ti bẹ̀rẹ̀ ńbẹ̀. So bó ṣe rí ni màá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ later ṣá, torí mo wà lórí live but mi gbé sí speaker gbà. Ṣé ẹ wà ókè jàre? Ẹ̀yin olórin náà, ẹ try láti lọ máa wá contract. Gbogbo yín kàn fẹ́ máa wá sọ́dọ̀ mi kí n máa bá yín connect, connect, connect. Ṣé ẹ mọ̀ yìí pé iṣẹ́ gidi lẹ̀ ń ṣe? Àwọn olórin, àwọn influencer, àwọn vendor kan wà tó jẹ́ pé wọ́n ga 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 ga, you cannot recommend. Àwọn Saheed Òṣùpá ló ń bá wọn kọrin, àwọn Wasiu Ayinde ló ń bá wọn kọrin, kì í ṣe àwọn olórin kéékèèké. So torí ẹni yẹn send the link Harmony, Harmony ìbílẹ̀. Mi ò rò pé àwọn yẹn máa welcome olórin kékeré o. Àwọn tó ń lo Davido, tó ń lo Nice fún advert, fún advert wọn. So bó ṣe rí nìyí, bó ṣe rí nìyẹn. Ọlọ́run á sọ ẹ̀yìn náà di ńlá. Torí gbogbo connection tí wọ́n yá pé kí n connect yín, kí n connect yín, kí n connect yín. Èèyàn àwọn yẹn àyàn ò lè fún wọn ní influencer. Ah, màá fún Harmony ní influencer kí mo jẹ́ yó. Hey, Harmony, ibú owó Harmony. Má jà sọ́lá, má dà sọ́lá Harmony. Ẹ rí lady tó lò last year, Zebinonia, tó sign ní àwọn tó àwọn tí, because mo sọ fún ọmọ ní ẹ bá mi sign àwọn kan báyìí, ẹ jẹ́ kí mi máa take care Facebook, torí Instagram yẹn ká máa device show yẹn. Mo ní kò rí lè ẹ bá mi sign àwọn kìíní. Ẹ mọye millions tán sọ fún wọn ní Ìyábọ̀. Ìyábọ̀ fi trailer, ó fi ru millions. Orúkọ ambassador kejì tán tún sign ní àná. So mo dẹ̀ ní ẹni tó ti ń bá mi ṣe jingle, mo ní ẹni tó ti ń bá mi ṣe jingle, èèyàn ọmọ tó ti mi ti rántí orúkọ ẹ̀, kí ẹni tó máa bá wa ṣe gbogbo jingle fáwọn vendors wa, kò dẹ̀ tí ì fọ̀nbù. Ṣóye yín? Kò tí ì fọ̀nbù. Ìyẹn kí ṣọ́bẹ̀ lọ́mọ àbí oyin lọ́mọ àbí kí ló lóun jẹ́ náà. Amóni, ẹ má gbàgbé launching wa níjọ́ Saturday. Mo mọ̀yàn mọ̀yàn, mo mọ ìbílẹ̀. Bàbá má dá sọ́lá. Ìbílẹ̀ Harmony olówó bùsọ̀bùsọ̀. Helicopter làwọn ilé fi ń talẹ̀, helicopter ni. So Ọlọ́run jẹ́ kẹ́yìn náà débi ńlá tó fi wọn pé irú àwọn yẹn. Ẹ mọ tí Saheed Òṣùpá sọ níṣẹ́, ó ní o ti máa ń gbúròó Harmony yẹn tipẹ́. Ó ní màmá iṣẹ́ ilẹ̀ gbà yẹn o. Ó ló pè mí nígbà tó wà lamẹ́ríkà ní February. Ó ní mò ń rí tí mò ń polówó fún ìbílẹ̀. Ó ní màmá ẹ ti kárí ìbílẹ̀ tí ò mọ owó kan láì ná ìbílẹ̀. Ó nígbà tó máa mọ ìbílẹ̀, ó lẹ́nìkan ló mú un lọ sí ọ̀dọ̀ ẹ̀, sitting room làwọn dẹ́jọ́ kò sí. Òun kàn kọrin òun kè. Ó ní mi lè pé brown new jeep, ó dẹ̀ fi kọ́kọ́rọ́ ẹ̀ lé lọ́wọ́ pé ẹ gbé mọ́tò yẹn fún Saheed Òṣùpá ìbílẹ̀. Káṣá wọn ṣe dáadáa. Bí mo ṣe sọ fún ebi kọ́, mo kúkú ń wá wọn. Ebi jẹ́ tó fi hàn yín, mo àní mo block ẹ̀, ká máa block owó Nigerian number +20. Ohun tí ẹ̀ wá direct ni. Ó ìbílẹ̀ wa bá mi direct ni. Mo rò pé ta ló bó mọ́ láì kéèyàn go straight to kí ẹ wá sọ̀rọ̀ mi, mo ṣe hello hello bá wò ó ní first day tó kọ́kọ́ wá, mo já sí blocking. Ṣe rí block? Kí ló dé ẹ̀kọ́ hello mà bá já sí blocking. Ìyẹn Saheed. Ah.
Àṣebí náà ní àmújá sí blocking ṣẹ́rí mo já sí blocking ní straight ní 16 January. So ẹnìkan wá pè mí, ọmọ ewé kan wá pè mí yẹn wá jẹ́ bí honourable kan ní House of the Rep. Woman yẹn wá pè mí, woman yẹn máa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Woman yẹn wá pè mí pé, "Ah, màmí Harmony ní ẹja òun sí blocking." Mo ní ta ní jẹ́ Harmony? Mo ní ṣé yà ń jẹ́ tó fẹ́ tọrọ owó ni? Ó bá fún ní kí n lọ wo IG ẹ̀, kí n lọ wo handle ẹ̀ lórí Instagram. Bá lọ wọ̀, mo rí ọ̀rẹ́ àbúrò ibẹ̀, mo rí gbogbo wọn kò bá náà lọ́dọ̀ ẹ̀ ní. Ìka yìí tó kàn mọ́ ń tẹ blocking ẹ̀ ní àrò mo ń block ẹ̀ ní straight. Ṣe mọ̀ pé àwọn ará Nàìjíríà yẹn, majority of them, I don't know them. Ìgbà tí èèyàn ń ṣe ọmọ òkè ọ̀hún yẹn tó máa ń lọ ń bá gbogbo wọn máa kó pussy kiri. No, I don't know them. If they need me, they will come to me. If they need it me, they come to me. Ẹni màmá mo ní má bínú, ah, ìbílẹ̀ ibi ò lè gbórúkọ ìbílẹ̀ rí mi ní táyìn because ibi tó máa fi ẹlẹ́mọ̀ ṣọ́ mi ṣọ́ ni mo máa ń ṣọ́ bẹ́ẹ̀ ṣe rí mi. Ìgbà tó lè ń ṣe talantolo tí ó máa wá àwọn big people kiri orí Instagram tí ó máa lọ. No, you don't useless yourself. You let them come to you. Kíkún ní Instagram wọn yìí, ah, message yẹn ti lọ. Kí wọ́n tún sọ pé ó ṣẹlẹ̀. But shame on you, Nigeria. Ní Nàìjíríà yín, President Tinubu, ẹ rí kinní mú yàyà. Are you playing game? Ní four corners Nigeria where you have a security officers in each state, ẹ rí yàyà mú. Ṣó nígbà tó bá wá múra bí obìnrin jáde? Ẹ má play game tẹ́ bá ti gbowó. Báwo lè ṣe ní rí mú ẹ ní ẹ lè track ẹ ní ibì kan ní àṣà wà. Most funny part of it, ó lè hide sọ́dọ̀ ìyá tó ń tàgbàlùmọ̀ nínú oko tí wọ́n níbi tí wọ́n lè retí. Yàyà sọ̀rọ̀ ẹ̀ ń dáná òun ṣe bóun bùgà lórí Instagram sọ̀rọ̀ ẹ̀ ń dáná. Èmi náà rè. So ọ̀rọ̀ social media, wọ́n ní the more you are getting older, the less you talk ni. Ó ń bẹ lórí Google. It's so tiring for me now. I'm feeling the age to come and do a live chat. I'm really, really feeling the age. Ló tún máa sọ pé àgbà máa ń gba nǹkan lọ́wọ́ èèyàn. Ìbú tẹ́ ẹ bú mi kò. And again, tí yóò bá sí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. I talk about Nigeria issue, not you non-entities on social media. Not you, not you, idiots. Mi ò lè tán láì ṣàtì nítorí ìṣe yín pé come over here. Mo monitor gbogbo news in Nigeria bumper to bumper. I'm very, very current on Twitter. Èmi àti mò ń wo Tinubu ní 3DD. But excuse me, Tinubu, I will start doing my live chat on my streaming on Twitter now. Live chat wọn rẹ̀. Kódà, wọ́n ní kí n monetize it. I have my ó ní kí lè rí monetization Twitch. Ètò oúnjẹ mélòó mo fẹ́ jẹ lójúmọ́? Ọlọ́run ló ní mo rí bẹ́ẹ̀. Èmi àti Tinubu ń wora wa. Ó lọ́n the first, ó ní April ó máa increase salary. Ìmọ̀ bóyá ẹ ti gbọ́. Ó dẹ̀ pa àwọn kan sọ pé wọ́n ti increase it àwọn ti north to 70,000 per month minimum wages. Ẹ̀yin ará north tẹ wà ń bẹ̀yìn Basunu Haúsá ṣé àbí ń ṣín. Fatima Tijani, ilẹ̀ Haúsá ló ń gbé, iye dá wa lóhùn. Ṣé àbí ń ṣín? No notification, kò ṣe nǹkan kan. Ẹ fi notification wà.
Tí no má yẹ kí notification ṣiṣẹ́ gàrí, kí notification máa bá tiẹ̀ lọ. Wọ́n sì monetization rí ìdí òní, monetization rí ìdí lórí ẹ̀. Ṣé àbí ń ṣe? Ṣé kò sàwùsà ẹ̀ Fúnkẹ́ Abudulai? Ṣé àbí ń ṣe? Ṣé wọ́n ní wọ́n ti increase the salary in the north? How far the story is true, because I read it on kini. I have monetization in all my pages. Let me show you. Ṣé àbí ń ṣe? I have in-stream ads, I have after kini. Gbogbo pages mi ló ní monetization. Mi kàn ṣe ṣe ok tí kinní kan ló gbé mi lọ yìí. Tí freedom fighter ni. Gbogbo pages mi ló ní monetization. Ó ń rí ìdí kí a fẹ́ bọ́ ló ń fà. Gbogbo tí wèrè kan sọ pé tó pé mi ò ní monetization mi ṣe kí n ṣe ṣó mọ̀. Ṣé ẹ rí green green green? Ṣojú yín fọ́ ni? Ṣé ẹ rí ni? Star live stream everything, ṣé ẹ rí? Àlówó mi ti yá, ó ti pọ̀ pọ̀ pọ̀. Ṣé ẹ rí ti pé Facebook ẹ yẹ ká máa fi kọ́ra? Tí Facebook bá lọ lọ́la ńkọ́? Ti spiritual center ni. Ṣé ẹ rí green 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 green? Ṣé ẹ rí? Ti Esabod World News ni. Mẹ́ta tí mo ṣe òkun ni mo ti close àwọn yòókù torí wọ́n fẹ́ fi monetization pa mí bí ìdẹ̀ ń fi bẹ́ẹ̀ jáde mọ́. Ṣé ti rí green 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 green? Ṣé rí? Kí lẹ̀ ń wò? Orí yín ti dàrú. Mo kàn fẹ́ kí tí mo ṣe fi hàn yín ni pé mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé a wà láyé nítorí tí àkàrà nìkan. Tí Facebook bá dáhùn lọ́la ńkọ́? Ìgbà tí mo ní strength, mo máa ń wá lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ìgbà tí mo ní strength, mo máa ń wá lẹ́ẹ̀mejìlá lójúmọ́. Tí máa ń ṣe show ní three times a day, tí máa really mean it, máa fi iye tí máa gbà hàn ìwà láà máa gbà less, kò sí less than $9,000 to $10,000. Tí máa ṣe chat léraléra three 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 times, wàhálà máa gba 10K lóṣù. Ṣùgbọ́n a kò wà nípa àkàrà nìkan bí kò ṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run. Vanity upon vanity, all is vanity. Téèyàn bá tó stage kan, tó máa máa dárúkọ èèyàn lórí social media yìí náà, àwọn tó jèrè lórí ọ̀rọ̀ sísọ èèyàn méjì péré ni. Shame on you. Shame on you. Jealousy can kill. Jealousy is a deep-rooted issue. Ó ti bá yín wá. Gbogbo show ẹnìkan lọ́dọ̀ Emma, ẹni yẹn pè wọlé sórí show kan. Ah! Ayé yín mọ̀ ní dá lórí social media. Gbogbo ẹ̀yin monitoring spirit, ẹ mọ̀ ní rí bá ti ṣe, ẹ mọ̀ ní ẹ̀rọ náà gbégbá. Ẹ ok, Bàsúnà ṣe ń wait fún minimum wages. Bàsúnà jẹ́ bí tiẹ̀ wá kálẹ̀ tó mọ ṣé ò ṣe ni nínú yín tó bá wà ní ìlú òyìnbó ni kí n fún ní péjì kó máa bá mi rọrùn ẹ̀, kó máa ṣe chat lórí ẹ̀. Torí mi ò ráyè jáde mọ́. Mo ti wà invincible. Kálẹ̀ ni tó gbó lẹ́nu tó mọ chat ṣe, not really ìjà, tó mọ chat ṣe, because wọ́n ti monetize Nigeria, of course àwọn ọmọ Nàìjíríà yẹn gbọ́. Kálẹ̀ tó mọ monetize, àjọ máa pín kó máa jáde, màá máa fún topic, lọ sọ̀rọ̀ nípa ilé, lọ sọ̀rọ̀ nípa child welfare, lọ sọ̀rọ̀ nípa kínní. Wàkànfẹ́ nìyẹn ṣe admin, a máa run pages. Are you the one? Ta ló mọ̀ ọ̀rọ̀ sọ nínú yín? Ṣé tí ẹ bá bá mi sọ̀rọ̀ tí wọ́n fún yín $2,000 lóṣù, over 3 million, ṣé inú yín ò ní dùn? Ta ló gbó lẹ́nu tó lè sọ̀rọ̀? But èmi màmá draft topic fún yín. All your identity is protected. Oh, I don't even need your identity. Tó máa hard ẹ̀ síbẹ̀ ni. Wàá kàn tán náà. Oníwọ̀ búkì lọ́rí mi mẹ́rí sóò lè sọ̀rọ̀. I'm talking to àwọn ọmọ ewé. The person must be a member tí mo mú orúkọ ẹ̀ dáadáa. Ibi tẹ́ ẹ̀ bá ṣe sílẹ̀ fẹ́ máa ń jẹ. Lekishuki TV oní péjì náà, oní péjì náà, ṣé ó wà monetize ni? Ìlú òyìnbó ló wà. Ẹni yẹn tí mo lè fún yín topic pé kéyí ẹ lọ, ẹni tí ò bá lójú ò lè bá mi ṣiṣẹ́, ẹni tí ò bá ní face Kò lè bá mi ṣiṣẹ́, but màmá fún ẹ ní 2 2 million lóṣooṣù. Owó yẹn bá ṣe, màmá fẹ́ 2 2 million. Mama, can I do any top? I can do it, but oní page blogger ní ẹ̀ now. Send the request síbi mi bá wọn ṣe request kìíní yẹn ni. Send the request síbi kí n wò bóyá o lè gbójú jáde. Not a fracas kìíní o. Mo lè fún yín topic, ẹ lọ sọ̀rọ̀ nípa autism, ẹ lọ sọ̀rọ̀ nípa kìíní kan, but ẹni yẹn should be able to do show ìbá ṣe five times. Mo fẹ́ kẹ́ ẹ run program orí page mi concurrently bí radio station non-stop. Àwa lè lo èèyàn méjì mẹ́ta. Bí o lè gbára Nàìjíríà, ó máa affect page, torí wọn àkàngbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ approve yín. Mail àtúntì àmọ́ we don't know. Mi lè lu ara Nàìjà, ó máa affect monetization yìí. Ẹ máa máa run it concurrently ni. I'll be giving you topic. Ẹni yẹn ò dẹ̀ gbọ́dọ̀ gbé ní Nàìjíríà or any Africa country or any area tí wọ́n bá ti monetize. Á dàbí news lẹ́ máa sọ níbẹ̀ yẹn. Màá fún yín ní àwọn link pé kẹ́ ẹ lọ wo ohun tó ń lọ lórí Punch. Á dàbí kíní mo tẹ̀ tí wàá ra new desktop kan máa ṣe bí kíní fún yín ni. No, ẹ tẹ̀lé máa jáde at any time. Ẹ̀yin á dẹ̀ máa gba salary lóṣooṣù. Owó tí máa gbà máa fún níbẹ̀. Èmi ní strength for social media mi ju pé kí n ta. Mami, I will do it gidi gan. Rito Care Canada, ẹ ṣe ni gbogbo yóò jáde láti jẹ. Mo lè ní kẹ́ ẹ sọ̀rọ̀ nípa jealousy, kẹ́ ẹ dẹ̀ give àwọn example. Are you able to do that? Yóò mí pé àwọn ọ̀tá tẹ́ ẹ bá fẹ́ fún lésì lèèyàn máa kàn ẹ kàn máa fún wọn lésì bí mo ṣe máa fún wọn lésì kínkínní, but mo wá ẹni tó máa sọ̀rọ̀ nípa topic pedophile, bàbá àgbàlagbà tó ń dún àwọn kéékèèké, tó ń fún wọn ní drug ní Germany. Yeah, you can say hula to me on my WhatsApp. Don't text me from Nigeria on monetized country, please. Mo rò pé ẹ̀yin ará Nàìjíríà yẹn ń sọ̀rọ̀ dáadáa. Kẹ́mi Mọ̀ṣúdì wo ni. Ẹ máa láwọn section kan, òyìnbó ni wọ́n máa sọ, àwọn kan Yorùbá. Èmi mọ̀dé máa fún yín ní or any news tẹ́ bá ní tí blogger mi, ẹ máa analyze ẹ. Ẹ máa sọ̀rọ̀ nípa jealousy. Ẹ máa enlighten àwọn tí wọ́n máa ń stalk èèyàn kiri. Kí ni gain wọn? Òfo at the end of the day. Meanwhile, the person they are stalking wọn kà fàdó owó. Me in the strength, let me employ you to be running. Somebody will be running all the, I have three pages. One will be running Esabod Spiritual Center, one will be running Esabod Freedom Fighter. Ẹ máa sọ̀rọ̀ nípa single mother, but tó bá ní knowledge ló lè ṣe o, and you be getting paid every month. I'll be paying you one third of my monetization. Èmi ò gbọ́ English, màmá. Ọmọlára tún ṣe ṣé wàá fi iṣẹ́ ẹlẹ́wàá máa ka news. Ṣé wàá máa ẹni yẹn dẹ́ gbọ́dọ̀ máa ṣe something stupid to attract the audience. What is something stupid? Ẹ máa forí ọyàn yín ṣeré, ẹ máa fòbó yín ṣeré. Bọ́tẹ́ ẹ̀ ní ṣe ní òbí kẹsàn pé ọyàn yìí tẹ́ ẹ bá tẹ̀ báyìí. I need funny person. I'm not joking. Àgbà ti dé, mi kì í lè ṣe gbogbo nǹkan báyẹn mọ́. Sí opportunity àwẹ̀sùn ń japa. Ẹ wọ́n tí monetize yín ló máa affect page. Ìgbà tí mo wà ní Kútọ́nù gan affect page mi. Irú Flakky Ṣúkì bó ṣe dìsíwájú dìsẹ́yìn yẹn. Let's say ẹ máa sọ nípa intimacy, béèyàn ṣe lè ń dóra wọn, style oríṣiríṣi. Ó máa interview yín. You know I have two bloggers I'm paying that is running news blog on the website. Èèyàn mẹ́rin ló wà ní under pay mi tí mo ń sanwó fún lóṣù. Mo ń sanwó fún receptionist mi, ìyẹn Dublin bí ló ń gbé. Mo ń sanwó fún àwọn tó ń blog tú gbà mí nǹkan mi tiẹ̀ lọ sí page mi. Màá kàrí pé wọ́n ti crop mà ní àwọn ọmọ yẹn ṣáà máa ṣeré yín. Mi tiẹ̀ kúkú bá wọn sọ̀rọ̀ jù pé kí salary wọn dé on the first ní gbogbo pé wọ́n máa ń gba salary. Then ẹnikẹ́ni tí mo rí ni ẹni tó bá mi web maintain àwọn website mi. Okay, if you know you are qualified, you can call me on this number. Let's do the interview now. Màdé ẹ̀ràn yín dẹ̀ máa gbà yín lẹ́sẹ̀kẹsẹ̀. I'm not joking o. I'm not joking. It's an opportunity. Bó tẹ̀ ṣe $1,000 lẹ́ ń gbà It's a lot. Ẹni tó bá ti ní page tẹ́lẹ̀ kò disturb page ẹ̀. Ìgbà tí ṣe gbogbo ìgbà náà ní kínní. Ẹ Flaky Shuki, pè mí. Let me interview you. Let me see your action. I'll be throwing some questions to you as an audience. Because Esabod is a trademark, kò lè lọlẹ̀ in broadcasting. I just have to employ people. Àwọn bloggers náà kan ti ń ṣe ní ìṣètò tí láwọn tó máa wọn run kí ni wọn tó máa ń ka news bẹ́ẹ̀ yẹn ní ibi fún. Èmi ò ráyè gbogbo àwọn ọmọ rádaràda orí social media. I don't have that time again. Mo ti pursue wọn, mo ti overtake wọn, mo ti fi wọn síbi tán wà. Kí ẹ pé ọmọ lára àtúnṣe. Ẹ lè sọ ní èdè yín. You just make something that is fun, that is funny. So but then báwo ni Madam Mọ́lára tún ṣe? Are you interested to be interviewed, to be one of the broadcaster under Instagram?
Mi ò gbọ́ English o, màmí, mi ò gbọ́ English rárá.
Okay. Tó bá máa ṣe Yorùbá, máa fún ẹ ní platform. Kí ni nǹkan tó lè give, kí ló lè give to the audience? Apart from fracas, I don't want fracas.
Nípa ọ̀rọ̀ okó àtòbò àbí ọ̀rọ̀ ọjà?
Ọ̀rọ̀ okó àtòbò.
Ah, àwa gùdù ń bẹ̀ gan.
Ṣé o mọ àwọn style táwọn ọmọ sì ń lò? Wàá máa tó pé kó máa pè wọlé, àbí wọ́n gan mọ àwọn style tó máa dish out?
Bí bá ti sọ style fún wọn, máa sá lọ hàn ní dúró.
Tán bá sá lọ yẹn ní yóò dáa.
No, ó yẹ ká dórí pápá, tá a bá ti dórí field, ẹ̀hẹ́n, àwa display fún wọn.
Then I need to know your availability. You are tí bí alẹ́ ló wà máa ṣe.
Ok ma.
Ṣe lẹ́yìn okó àtòbò ẹ̀ tó mọ nǹkan míì tẹ́ tún lè bá wọn sọ?
Ẹ á máa bá wọn sọ ń pa bí wọn ṣe máa ń dó sílé ọkọ tí ò ní lọ, tó máa fara dà.
Àwọn ìwà téèyàn lè wù.
Ẹ tí wọn máa nẹ́mi sùúrù, ìyá á fojú fún nǹkan tí ọkọ yẹn bá ń ṣe.
Are you interested in the game?
Yes ma.
Then in between, you will be following. I will give all our vendors will be distributing their content.
Okay ma.
Are you joking or you are interested?
Mo wà interested gan.
Okay.
Ẹni iṣẹ́ ni máa ṣe, mi nǹkan lè jáde.
Nípa àwọn òwe Yorùbá, ṣó mọ àwọn òwe Yorùbá náà?
Ẹ mú mọ díẹ̀ díẹ̀.
Jẹ́ kí n gbé call yìí.
Yes ma.
Hello, engineer.
Hello, ma.
Paul, mo wà lórí line.
Ah, ẹ kálẹ́ mà o.
Ẹ kalẹ́ o.
Yẹ ẹ̀yin èèyàn mi nílé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo ní ká kí yín ni o fún rí bá wa ra ọjà wa àti ní ìgbàgbọ́ tẹ́ ní sí iléeṣẹ́ PS Homes and Property. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, ẹ ṣé o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ o. Gẹ́gẹ́ pé ẹ ṣe mọ̀ pé iléeṣẹ́ wa, àwa ń ta ilẹ̀ tí ẹ pé tíyàn bá bá wa dòwò pọ̀, èrè ńlá lèèyàn máa jẹ lórí ẹ̀.
Jọ máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ sáré lọ mú coffee ní kitchen.
Pàápàá jùlọ
Máa sọ̀rọ̀ lọ.
Pàápàá jùlọ ilẹ̀ tá ń tà nílùú Ẹ̀pẹ́ so tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ilẹ̀ náà ó wá appreciate sí ní ojoojúmọ́ ni. Ilẹ̀ tá ń tà lẹ́pẹ́ ń sìn, gbogbo wa mọ̀ pé ní là ń tà, ó ti kúrò ní ₦1.8 million báyìí, ó ti di ₦2.8 million. Bẹ́ẹ̀ sì làwọn èèyàn ti ń mú lọ́tún, wọ́n ti ń mú lọ́sì. Pàápàá jùlọ ilẹ̀ tá ń tà nìbàdàn náà tá a ṣe promo lé lórí, ìyẹn náà ti yàtọ̀ báyìí, ó ti di owó gọbọi, ó ti di owó ńlá. So ayọ̀ ní fún àwọn tó ti rà ń bẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìnyí, ẹ̀yin ènìyàn wa, tẹ́ bá fẹ́ ra ilẹ̀ ní ọ̀dọ̀ wa, ẹ tààrà ṣàṣà kẹ́ ẹ máa bọ̀, nítorí pé ní ojoojúmọ́ nílẹ̀ ń appreciate sí ní iléeṣẹ́ PS Homes and Property. Ẹ̀yin ènìyàn wa nílé, bó ṣe rí nìyẹn o. Ilẹ̀ Ìbàdàn tá ń tà náà, ó ti kúrò ní ẹ tá ń ta o. Ilẹ̀ Ìbàdàn ti di ₦1 million báyìí. Ṣùgbọ́n ilẹ̀ kan tá ń tà ń sìn tó sì wà lọ́ndà pre-launch promo gidi lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ilẹ̀ Àbújá. Ilẹ̀ Àbújá wa ló sì wà lọ́ndà pre-launch promo. Èló la dẹ̀ ń ta ilẹ̀ Àbújá? À ń tà ní 800,000 báyìí. Kí wọ́n sọ pé àsọ fún yín ni o, ilẹ̀ Àbújá 800,000 là ń ta o. And the promo ẹ̀ gangan is 10 million la fẹ́ open promo ẹ̀. À ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé àwọn tó ń rà báyìí, owó wọn la fi ń develop ẹ̀, owó wọn la fi ń ṣe nǹkan tá à ń ṣe lọ́wọ́.
Ní orí Àbújá, bá ṣe ń ṣe tẹ̀pẹ́, bẹ́ẹ̀ náà la ṣe ń ṣe ilẹ̀ títí Àbújá yẹn. Ó dẹ̀ ti ń lọ lọ́wọ́, àwọn èèyàn ti ń rà. Ẹlòmíì ti ń ra 100 plot, ẹlòmíì ti ń ra 50 plot, ẹlòmíì ti ń ra 20 plot, ẹlòmíì ti ń ra 10 plot, ẹlòmíì ti ń ra one plot. So mi ò fẹ́ jẹ́ kó fò ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé náà, mi ò fẹ́ jẹ́ kó fò yín. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tara ṣàṣà, kẹ́ ẹ máa bọ̀ níléeṣẹ́ PS Homes and Property, kẹ́ ẹ wá bá wa ra ilẹ̀, ká wá bá wa dòwò pọ̀, nítorí pé tí ènìyàn bá bá wa da òwò pọ̀ níléeṣẹ́ PS Homes and Property, èrè ńlá lónítọ̀ máa jẹ́ ń bẹ̀. Gẹ́gẹ́ bí pàápàá jùlọ ilẹ̀ Ẹ̀pẹ́ táwọn èèyàn ti ń ra, àwọn èèyàn ti ń mọ̀ pé àwọn èèyàn ti ń gba ilẹ̀ wọn. Bẹ́ẹ̀ sì ni ààrẹ tí ṣe launching ilẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn èèyàn ti ń gbà documentation, àwọn èèyàn ti ń ta àwọn èèyàn lọ́wọ́. Bí Àbújá yẹn náà ṣe máa ní nìyẹn. Ẹ̀pẹ́, èló là ń tẹ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀? 600,000. From 600,000 lẹ́ni tó ti di ₦2.8 million with documentation exclusive. Ṣùgbọ́n tàbújá tá ń tà lọ́wọ́lọ́wọ́ bàtà tí ń ṣe pre-launch promo lọ́wọ́lọ́wọ́ bá a ti ń tà lọ o. All documentation is set, torí dynamism land property l'Àbújá yàtọ̀ sí tèkó, bẹ́ẹ̀ sì ló yàtọ̀ sí tìbàdàn tàbí Òkúta. Document tèkó, gross document, sorry, document Àbújá, gross document ní gbogbo wa máa nípọ̀, joint document àjọ máa nípọ̀. Nǹkan tá a kàn máa sọ l'Àbújá ni lẹ́yìn tí a bá ti ra ilẹ̀ tán, owó infrastructure la máa sọ l'Àbújá, torí Àbújá ò náà ò lè ra rẹ̀ l'Àbújá ká má ní tarred road, ká má ní drainage, ká má ní gbogbo ẹ̀. So gbogbo documentation láti ṣe l'Àbújá. So àlẹ́ tí ń tún àti gba area council development certificate ní orí lórí ilẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn tó bá rà á, wọ́n fọkàn bá tó fi sọ́kàn wọn pé àwọn máa sanwó infrastructure. Kí ló wọ́n infrastructure tó máa san? Bíi drainage, tarred road àti other things tó bá wà inclusive, but the documentation comes with the price of the land. If you buy Abuja land today that is at Buhari, very close to Nigerian Law School tó wà ní opposite Veritas University, Abuja, èrè ńlá la máa jẹ lórí ẹ̀. Àti ń ta lọ bá àwọn náà ti ń ra lọ lọ́tún, wọ́n ti ń ra lọ lọ́sì. Ilẹ̀ Ìbàdàn náà wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ilẹ̀ Green City táǹtà nìbàdàn is now ₦1 million. Bó ṣe rí gọ́gọ́ nìyẹn o. Ẹ̀yin ọ̀nìyàn wa nílé, mo dúpẹ́ jù lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ màmá mi ẹ̀ sábọ̀. Ẹ̀ ṣe gan o.
Ẹ hold on, Mr. PS. Yeah, Jack, go and sit down. Ilẹ̀ Ẹ̀pẹ́, ilẹ̀ Àbújá yẹn, ṣe ti launch ẹ̀ àbí kò ìbẹ̀rẹ̀? Torí mo rí pé lẹ́yìn ṣe àwọn document kan lọ.
Bẹ́ẹ̀ ni, documentation wa ti wà ready. A ti ń ṣe àwọn pre-launch promo bá a ṣe bẹ̀rẹ̀ tẹ̀pẹ́. Àwọn èèyàn ti ń rà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo tẹ̀lé kí n pè yín gan nísìnyí lára kan nínú àwọn ọmọ yìí kan ra 40 plots ní Àbújá tó 800,000 là ń tà. So òun ti ra 40 plots báyìí.
Incentive mi ti wọlé nìyẹn o.
Òun náà mo ní pè yín fún ìyá mi, mo ní kí n pè yín fún pé.
Bó o tiẹ̀ sọ fún mi, á pè yín. Incentive check gbẹ̀mú tún ti wọlé o.
Ó ṣe máa polówó, àwọn aráyé ń gbà o. 40 plot ló rà lẹ́yìn.
Olúwa ṣeun.
Mo ní kí n pè yín fún ìtàn pé wọ́n online tẹ́lẹ̀. Òun ní kí n pè yín fún. So 800,000 òun ló mu. So àwọn èèyàn náà dẹ̀ tún ra, ẹni tó ra méjì, ẹni tó ra mẹ́ta, ẹni tó ra mẹ́rin, ẹni tó ra ẹyọ kan. Wọ́n ṣe ń rà lọ nìyẹn títí dìgbà tí a máa fi bẹ̀rẹ̀ site.
Then a need láti ṣe
₦1.8 million ni ó ṣe máa gòkè lọ́kàsọ̀ ìléwó sí nìyẹn, torí bó ṣe ń develop sí, pàṣẹ iṣẹ́ lé lórí, bẹ́ẹ̀ náà ló ṣe máa wọ́n sí. Nǹkan tó wà lórí Àbújá yẹn nìyẹn mà.
Ẹnìkan béèrè pé èló ni per plot. Ẹ bá wa sọ fún yín again.
So bó ṣe rí.
Èló ni per plot, wọ́n ń béèrè.
Hello.
Ok, sorry, mi ò kó mo ti mú tẹ.
Okay.
Èló ni per plot, ẹnìkan ń béèrè.
Per plot Abuja, the pre-launch is 800,000 là ń tà. Ẹni tó bá dẹ̀ ní interest, a máa send number wa, a máa pin ẹ̀, card number ẹ̀ sílẹ̀, office number. A máa send number wa sórí Facebook. Ẹni tó bá fẹ́ ra Abuja, kó pè wá. We will definitely get back to the person. Àbí kó text wa pé, "I'm interested in PSCC Abuja."
Okay, no problem.
So
Then we will need another jingle for Epe. I mean for Abuja. We will need another. So lẹ́yìn tó máa bẹ́ẹ̀ ṣe jingle, àbí kí n send bọ̀bọ̀ yẹn sí ẹ kó bẹ́ẹ̀ ṣe ti Abuja?
Ọ̀ya màmí, ẹ send, ẹ send, ẹ send sí mi.
Okay.
God bless you, ma. I'm very grateful, ma.
Kò sí problem. Àjọmọ́ tàbújá yà gbọ́dọ̀ ta incentive pọ̀ lórí ìyẹn gan. Ah, yàtọ̀ sí ambassadorial fees.
Incentive.
Dọ́là ló bá
Ó dẹ̀ sọ pé dọ́là ẹ̀ ó ti gba dọ́là, ó ní dollars ló máa fi san fún mi.
A lè fi náírà ta mọ́, dọ́là ló máa bá dé báyìí náà.
Èmi ń wò bá fi dọ́là san sí mi, èmi fi hàn ebi òkùnkùn mọ̀ nǹkan kan là fi bò. Ẹ bá mi ra ilẹ̀ Àbújá, èmi gangan mo ní ilẹ̀ Àbújá, dọ́là sì ni lórí tẹ́ bá ti rà. Ẹ jẹ́ mọ̀ o, ẹ jẹ́ mọ̀ o. Dóun náà máa sọ fún mi ná. Dọ́là sì ni, kì í ṣe náírà account nìyẹn. Ó ṣe ọkọ mi.
Bẹ́ẹ̀, ẹ ṣé wọn. God bless you, mommy.
Àtàjèrè ọjà ọkọ mi. Okay, bye.
Amen ma, amen. Ẹ ṣé.
That is PS Homes and Properties. Ilẹ̀ Àbújá yẹn, ẹ kúkú mọ̀ because ó máa ń get ilẹ̀ tó pọ̀ gan, so ó máa tètè máa ń ṣe pre-launch láti ṣe gbogbo àwọn necessary things tó bá need láti ṣe. Ẹ̀ẹ́dẹ̀ ṣàmọ́ PS ọdún yìí náà, ó ti mọ̀ ti pẹ́ ọdún 3, ó gbọ́dún, ó ti pẹ́ ọdún 3. A sì ń ta tẹ̀pẹ̀ náà lọ, àdẹ̀ ń ta tìbàdàn náà lọ. Bọ́tẹ́ bá ń ra tẹ̀pẹ̀, bí wọ́n sì ti ń ra tẹ̀pẹ̀, bí wọ́n ti fi hàn mí báyìí, ẹ̀mí yín ni ó lò yín mọ̀ ṣàdúrà fún yín ni, so that kémi máa gba. Mo ti ní mi ò gba náírà fún, torí mo ní àwọn incentive per plot lórí yẹn, but dollars ni màá fi gbà. So thank you. That's all for PS and Property. Like I said, Adi Adedeji, welcome on board. I'm employing some broadcasters. I want to make this page, Esabod pages, a broadcasting station where I will employ some people. The more tí ẹ bá ti ń ṣe, I'm very, very transparent. I will tell you whatever I get every month on each page, which you will get one third. Ẹ kò gbà mí, mò ń pa 6,000, gbà mí mò ń pa 8,000, mi ò pa rárá ní 5K. So ó depend lórí bí ẹ bá ṣe run page yẹn sí. And a máa gba Yorùbá broadcaster anytime tó máa ṣe. A máa gba English, then a máa sọ̀rọ̀ nípa nature. Ẹ lè bá wa sọ̀rọ̀ nípa ẹranko abàmì kan, or which I will give you all the package. Ṣé yẹ yín? No time for mediocrity. Kò sí àwọn rádaràda. Don't get them involved. Tẹ́mi bá fẹ́ dá wọn lóhùn, I will come, I will put on the live chat to answer them. And iṣẹ́ àwọn alágbára Nàìjíríà, bóyá ọba ṣàṣemọ́ṣe, I will do it. I will face the music, I will face them. Àbí ìjọba ń ṣe mọ̀nàmọ́ná fara ìlú, I will do the job. But you will just create an awareness. But these are the requirements: you must reside in abroad, in a monetized countries. Not all countries in abroad have access to a monetization. You must be over 18 years of age. You must be somebody that can talk, an extrovert that can talk. You must have an experience of watching me for years, and I know you. I know your name on this program because I will give the opportunity to those that are commenting, a part of me that they are well known on this page, not just a silent watcher that never heard your name or something like that. You know, you are not going to be a beneficiary here. And ẹ máa sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin, màmá fún yín tọ́jú irú àwọn ọkùnrin tó bímọ bímọ mọ́ wò. But you must, if you want to work with me, you must have action. I work with an action. Pé torí béèyàn bá ní broadcast station ni ó ti yẹ kí Esabod gan ṣe broadcasting station. You must talk with action pé ẹ̀yin ọkùnrin, ẹ̀yin lórí ibú tẹ́ máa ń dá àwọn ọmọ sọ́dọ̀ ìyá wọn. You say the fact, you don't need to curse, but you know the way tẹ́mi máa ń ṣe. Bó bá ṣe é ṣe gan kẹ́ ẹ di ọyàn mú yín mú pé màá fi ọyàn ṣe pé fún yín. You must be dramatic. You have to be dramatic. And if you don't want to work on monetization, you can tell me your salary. If I can afford it, I put you on the payroll every month. You be on the payroll. Because àgbà tí ń dé, àgbà dẹ̀ tí ń dé, Esabod page ò lè dead. No. No hidden face. Mi ì fẹ́ ni tí ó bá ní gbójú ẹ̀ síta. Mi ò fẹ́ ni tó bá lè gbé, tí ò ní lè gbé ojú ẹ̀ síta. Mi ò fẹ́ masquerade ní sákò mi. Àti Ọmọlára àtúnṣe dẹ̀ pé ó ti gba section kan, ó kù section méjì, ó kù section méjì. Who is qualified? Ọmọlára Adédoyin wo lè ṣe kẹ̀ wọ́kẹ̀. Fúnmi Marcus ló tún lè ṣe, but mi ò mọ̀ bóyá wà camera shy. Adé Adédèjì lọ́nlọ́n.
Hidden face not allowed. No, hidden face not allowed. Hidden face not allowed. Tí nǹkan èèyàn lè mọ ẹni téèyàn máa kọ báà ní ẹni tó gbójú pamọ́ tó bá ṣẹ̀, kí ló fẹ́ fi bù? Ok, Olúbísí lára pè mí tó bá ti qualify fún àwọn territory tí mo sọ. I want to know your geographical area. Then I will be coming out to talk about health, what you can use to benefit your health. Like a lady that rang me today, ó tẹ̀ ti order after I insisted that she should not order. You will not say her name, you will say her order now. I insisted, but she will not listen. She's been having the gastro problem. Peppery. We all know when you have an ulcer, you need to go and see a doctor. Especially ulcer tó jẹ́ pé bó o jẹun kan tó bá sùn báyìí, àtàsà pẹ̀lú àwọnú ọpọlọ ẹ lọ. You need to go and see a doctor. Ó ní òun ti lo Nexium, ó ti lo àwọn gastro tablet, kò ṣiṣẹ́ fún. I don't know what's gonna cause her to go to the doctor. Though ó ní wọ́n ti make a referral. So anything, because people have been calling us regarding cancer, cancer, cancer this day. Ó tiẹ̀ ti pọ̀ rẹpẹtẹ. Ó pọ̀ pọ̀ pọ̀. Kí n sáré bomi gbóná sí kọ́fì ká bẹ̀rẹ̀ chat wa. Sit down there. No, stop. Mi ò ṣe léjọ. You are disgusting. That's disgusting. Don't be stupid. Ẹ pẹ̀lẹ́. Àná yẹn tá a rò pa ti wà ní sọ́mà, òtútù yẹn, gbogbo bí mo ṣe wà ní mọ́tò yẹn, òtútù yẹn kàn tún sọ̀kalẹ̀ ni. Ṣé Ọládòkun ni ìbá máa, but Nàìjíríà ló wà. Torí ó dẹ̀ pé heart ló read. But unfortunately, wọ́n ti monetize Nigeria. We don't know whether how authentic is the story. I don't know. Tó máa ti monetize wọn láti Nàìjíríà, kò ní lè affect page mi. Ṣáà tún rí ẹni tó máa pè ní ok jẹ́ bí àwọn tẹ̀ ti pè mí ríngà. Flaky Chuki. Ẹni tó bá fẹ́ pè mí ọyàn ò gbọ́dọ̀ kéré o. Torí tọ́yọ̀ tọ́yàn lẹ́ máa fi ṣiṣẹ́ o. Torí wèrè ni mò ń ṣe tí mo fi ń rádúró owó yẹn gbà o. Ẹ gbọ́dọ̀ ṣe wèrè ni o. Ọlọ́run ló ju ẹ. Orí ẹ̀ ní ìbá já sí. Torí mi ìmọ̀ tó ń bá kiri. Mi ìmọ̀ tó ń wá kiri. Fúnmi Marcus. Mofas. Mofas. Mofas òde wa máa sọ̀rọ̀ nípa fíìmù fún wa. Mofas. Mofas pè mí kí interview ẹ̀. Ọ̀rọ̀ owó là ń bá yín sọ yìí, ìtìjú. Èkó ló kàn yín, wọ́n crop yín. Wọ́n crop yín. Ẹ máa wà òkè. À ń sọ̀rọ̀ ẹ crop báwo. Ẹ mọ̀ yìí pé nítorí olóríire lọ́nà ṣe dó lórí burúkú ṣá. Ọ̀rọ̀ successful bloggers tó wà lórí social media or speaker tó wà lórí social media, ó dàbí ọ̀rọ̀ ọba ni, ó dẹ̀ dàbí ọ̀rọ̀ olóṣèlú ni. Kọ́ má ti mú ẹsẹ̀ jáde kúrò níwájú ilé wọn, àwọn èèyàn máa máa ṣọ́ wọn kiri, wọ́n máa máa wò wọ́n. Tó nítorí olóríire lọ́lọ́run ṣe dó lórí burúkú. Kátẹ̀ ni wọ́n rí tọ́rọ́kọ́bọ̀ gbà, èyí á sọ pé they are doing it for money.
But àwọn kan ti profess sínú ayé wọn yí pé we are doing it for fun, we don't need money. They will never get money from every angles of their life because they hate money. Mò ń ṣe ṣó nítorí owó ni. Èwo ni ó kà mí mọ́ mi lára sórí ìgbà tí lára máa pè é fúnra mi, nǹkan ṣe ni. Lára ẹ̀rí ìkan nínú broadcaster wa ti bá wa fi phone number. Who want to work for Esabod Radio and TV station 88.8 FM? Mi ò ní time fún gbogbo kìíní yẹn mọ́. Ọlọ́run, àwọn bloggers mi ló tún lè ṣiṣẹ́ yẹn. Àwọn yẹn tiẹ̀ good nínú kọ́ máa crop báyìí, kọ́ máa gbé orí kìíní kan sórí kìíní kan. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run mọ̀ bí tí mo ti rá àwọn ọmọ yẹn. I cannot disturb them. Maybe they are tí mo ìbá ní pé kán sọ̀bọ̀ tí wọ́n make page yẹn náà wá fọ́ ni tó máa ṣáà ti ṣépè kàn bóyàn tó bá ti ṣépè bí àwọn dẹ̀ ń ṣe dá padà náà ni. Àwọn mọ̀ bóyá dá padà ni wọ́n ń ṣe. Ọlọ́run nìkan ló yé. Who want to be employed? Don't you know it can help your page as well? Because page ṣe mọ̀ pé what they call something CPM. What is CPM? Tí mo máa ń sọ fún yín, CPM, àwọn pages mi high gan. Kí ní 100 people kó máa wò mí, ó ní iye tí mò ń gbà per rate. Let me tell you the meaning of CPM. Kò lè dàbí page. This is what they call CPM. My CPM rate. Ẹ wo last month yẹn, mi ṣiṣẹ́ dáadáa náà, mi tiẹ̀ fi bẹ́ẹ̀ jáde rárá. Ẹ wo iye tí mo gbà, CPM calculator. Mo sì gba 5,000 plus. Sorry, that CPM is an impression number of this CPM help you to cause a volume of advertising traffic. So CPM tí wọ́n ń gbà lọ́wọ́ Facebook high gan. You see, mine is around 28 per click. Ẹlòmíì dẹ̀ ń gba $7. Ẹlòmíì gan lóṣù lórí Facebook tó ń jáde lẹ́ẹ̀mẹ́wàá, wọn ò gbà kọjá $500 rè. Ẹ wò, ká ní pé DKY ká ló ń run page ẹ̀ dáadáa ni, tí o máa play show ní show, ó ti yẹ kí CPM rate ẹ̀ kò high. I mean, DKY tó máa at least bó ṣe ní 200 yẹn, ó ti yẹ kí CPM kéèyàn máa play show ní show. You are not a competent speaker. You are not competent. You call yourself a speaker. Why are you paying someone else show to make a show? You are ẹ ti voice yín ti lose now. You don't have any voice again. You are weak. You are not a content creator. Wọ́n wá rí àwọn àti play voice oní voice is so tedious to me because I'm a voice, I'm a content creator. Ẹ̀yin tẹ́ ẹ̀ send the message sí mi ní orí Facebook, mò ń rí yín o. Torí tí yín ò ń di o, tẹ́ pé Nàìjíríà ló ti ń tẹ̀sí pé ó fẹ́ bá mi ṣiṣẹ́, máa block ẹ̀, má ti ṣe tán. Torí tí yín ò di, máa bá péjì mi jẹ́. Bó ṣe owó sìgá ó ń mú jáde, ẹ máa bá péjì mi jẹ́ o. Jẹ́ òun lẹ̀ kí fóònù má lọ jábọ́. Anyway, let's start our topic for today. If you see the title, jealousy. Jealousy is a killer of destiny. I heard someone on a Emma Ajoke space today where they are talking about one particular speaker in Nigeria on the case of Iya Ibeji or no Iya Ibeji. And this stupid bastard lady rang. And I was like, wow. Bó dẹ̀ ń gbọ́. Ẹ má jẹ́ kókó Nàìjíríà o. Bó ń ṣe rí pẹ̀lú kí lorúkọ bàbá Oòduà yìí ti ń jẹ́ Gani Adams. Oníṣẹ́ lára òun gbọ̀n. Kí ni mo fẹ́ fàyọ nínú topic yẹn? That is how they feel about you in your community. That is how they feel about you in your environment on social media. That is an unhidden jealousy.
I'm not the kind of person that I always crop people chats that they are not up to my standard. Ká ní wọ́n wà above my standard or up to my standard ni ìgbà crop ibẹ̀ kẹ́ wá fi tí ara yín gbọ́. Ó ní ẹni yóò gbọ́dọ̀ kó Nàìjíríà o. Ó ní ó ta mí lára gan ni. And I was like, are you related? Ajájẹ kínní ọmọ tiwa nìbàdàn mèsì ọ̀gànlé Olúyọ̀lé níbi tí olè ti ń jàre oníhun. Ìyá ṣúṣú, ìyá ṣúṣú bàbá mi ṣáṣá ṣúṣú ní ṣàṣùwà ṣàṣùnà oníṣàṣùnà ajá ìsọnù. Jealousy. You people will be wondering that maybe these people are jealous towards Esabod. They are jealous towards you. You are just a commentator, they are jealous towards you. If Facebook, majority of you, for example, if you are just a writer, you are just a writer. Oh, gúnyàn, èèyàn ò gbọ́n ẹ. You do your own thing, you are making your update. If you go and look at your post, we call something inside the Facebook and inside. Ó dà pé mouse yìí laptop kejì yẹn ló wà mí báyìí. I don't know why this one is not. It's not for this one. It's not for this one. It is swap ogun mouse ni. Ṣó yẹ yín? Tẹ́ bá lọ wo insight, a máa rí i pé meanwhile update tó ṣe yẹn wà ní pé èèyàn kan péré ló kà ló like. But tó bá lọ wo insight ẹ, insight gangan ló máa ń tàṣírí. Ó lè sọ pé 1,000 people visit ẹ, wọ́n wò. We have loads of monitoring spirit on this social media. When they abuses you or they abuse you pé ò lọ́kàn lé, àwọn tó lọ́kàn lé gan lórí social media, wọ́n rẹ̀ dì láti bà lé wọn jẹ́, láti dàrú. They are even jealous of ẹ tó ní ọkọ. The weight of him praise single mother kọ́ ni wọ́n fi ń praise married woman lórí social media. Adé Ọmọ́táyọ̀, you welcome. The weight of him àníṣe bí tẹ́tí mọ̀ ìpín jealousy. Ah, eléyìí ò lọ́kàn lé, àwọn tó lọ́kàn lé gan. They body shame them. Mo bá dẹ̀rí tẹ́ni yẹn pè yìí pé ah, yẹn yèyé oge kò gbọ́dọ̀ lọ o, nígbà tó ń rí pẹ̀lú àwọn Gani Adams ṣe lára àwọn ń gbọ̀n, ṣe rí bó ti ń fẹ́ nìyẹn mímọ́ sọ̀rọ̀. And I was like, wow. Mo dẹ̀ sọ níbi tí mo sùn sí lórí bẹ́ẹ̀ pé kí Ọlọ́run ogun ọ̀run kó pa ayé rẹ̀, kọ́lọ́run kó pa gbogbo tó ń dùn mọ́ yín nínú rẹ̀. With the life we are living on social media is an example of what we live nígbà tí o ti ṣe social media, where ordinary neighbor, ordinary friend of yours will be jealous of you. Jealousy ló máa yẹ kéèyàn máa stalk èèyàn. People that stalk you 24 hours on social media, wọn ò yàtọ̀ sí oṣó àti àjẹ́ lórí burúkú arúgbó aṣọ mọ́balẹ̀, because oṣó àtàjẹ́ tó ń ṣó ẹ, wọn ò sùn. Like you are in abroad now. Jẹ́ kí n tanná sí IG ẹ nígbà tá a ti ń bá wọn bínú ní à ṣe kínní ẹ dá IG gbogbo wọn wá, jẹ́ n tanná sí ẹ. Ẹ mọ iye àwọn èèyàn tó ti ta lọ́fà lórí social media yìí torí pé wọ́n ń ta ọjà, ọjà ni o. Somebody rang me last week, another person rang me today. Ó ní màmá, ó ní àtẹlẹsẹ̀ máa ń gún òun. Mo dẹ̀ sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀, mo ló ní gout, mo ní is a nerve trap, but to ó lóun máa ń ríran. Ah, ṣé mi mú fóònù IG mi wá? Okay, let me manage this one. Ní tí ìmọ̀ mi wá ṣe IG sórí ibẹ̀ yẹn látijọ́ ìṣá. Ó ní òun máa ń rí ìran. Ó ní òun rí pé wọ́n tà ní ọfà ní àti ojú oorun. Ó dẹ̀ lọ sí abẹ́ ọyàn òun, ó dá rib cage níbi abẹ́ ọyàn. Ó láti gbà yẹn, kinní yẹn níbi abẹ́ ọyàn òun yẹn, ó máa rò wọ́n, máa tà wọ́n. Ó ló wá extend débi ẹsẹ̀. Like I always say is that I don't want, I know there is offer, but I don't want you to believe. Believe ló máa ń jẹ́ kásásì múyàn.
Believe. I don't want you to believe. Mo mọ̀ pé wọ́n wà dáadáa. Ẹbí mi mò ń fún wọn ní tán gẹ́gẹ́. I know there is a belief that they are existing, but mo kàn máa sọ fáwọn èèyàn yìí pé don't put your mind. Bí o bá ti ń rò pé ayé ń ṣe ẹ́, evil thoughts will be coming onto your brain. Mo á sọ fún mi ní gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún gbogbo yín, you need to go and see your doctor. Ó ní wọ́n ṣe test tó máa ń fi kámẹ́rà ṣe lójú ara, ṣé MRSI àbí kí ni MRI BMIG ni a máa rọ ẹ̀rù àbí nǹkan tó fi dákẹ́ ya ní kẹran ọmọ yín lọ léèwé náà. Àìlọ léèwé mi gẹ̀ mọ̀ pé dáadáa. MRI, ó rẹ̀ pé MRI ni ṣèbí nọ́ọ̀sì ni ẹ́ ìyàwó Aláàjì Yẹ̀kínní. Ṣé wọn náà tó mọ tán pé tí wọ́n máa fẹ́ tẹ́sì inú èèyàn tó máa fi kámẹ́rà sí, ẹ máa ru APC àbí ẹ máa ru PDP? Fúnmi Fákọ̀ṣe bí nọ́ọ̀sì ni wọ́n náà tí yẹn wá bá yín. MRI, MRU PDP àbí APC, MRI, MRI. Hi guys on Instagram, it's me, your girl, Elsa, Dr. Elsa, the spiritualist. So, but endoscopy yẹ. Ṣe pé mo sọ pé téèyàn bá ti pé 50 years nílùú òyìnbó, wàá gba lẹ́tà, unless maybe you are illegal or you are not registered under the health system. Wọ́n máa send lẹ́tà sí yàn pé kéèyàn lọ ṣe endoscopy. I had mine last year tí mo ní wọ́n detect palsy wípé gastro, which is ulcer, chronic ulcer, mine caused by aspirin, difene. Ó yẹ kí n sue GP mi gan ni because ó ti fi mí sí long time difene so yìí fún back pain and everything. Ó yẹ kó ti withdraw mi kúrò lórí ẹ̀. Mo kàn wí pé he's a nice guy. So yìí, so perhaps during the endoscopy yẹn, wọ́n á get wípé ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ máa mú kíní wọn máa scrape ẹ̀ dànù. They are not cancerous. Èyí tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ ni wípé ó máa jẹ́ kéèyàn ní ulcer. Téèyàn bá ti lè ń jẹ alábòkun jù, tó ń lo difene, tó ń lo àwọn any tablet tó bá ti àbí aspirin, wàláì, òun fi inú ẹ̀ ṣeré ni. And if left untreated, ó máa ń di cancer, ó máa ń di cancer. Benita Queen, ah, Tina sọ fún mi lánàá pé o lose mother. We wanted to call you yesterday, but it was already night time. Mi ò mọ, it's just like on Facebook, tí má ti parí chat tán, I don't talk on pages kí n lọ wò pé ta ló wà lọ́ndà profile, ta lẹ́ni yìí. No, I don't do that. I'm very sorry for your loss. I don't know if you have my WhatsApp number, but I will call you on Instagram. Oh, you're too young to lose your mama. Benita, my beautiful Benita. Oh, mi ń wo pages yìí, ọmọ burúkú yẹn jíbọ̀ ìgán mi ń lọ pages ẹ̀. Má ti parí chat tán, mi ti ṣiṣẹ́ lọ ní tèmi nìyẹn. Pẹ̀lẹ́ o, màmá lọ di adi áńgẹ́lì fún a máa ṣọ́ ẹ ní ọ̀sán àti ní òru. Kò sí nǹkan kan tó máa ṣe lórúkọ Jésù. Yes, mommy, I did o. Burial is on the 10th of May. We talk after my chat. Hello, everybody on IG. It's me, your lady, your girl, your he boy. You can call me your boy, Dr. Goddess Esabod. So lady yẹn wá pè mí wípé inú yẹn ti máa ń ta òun gan. Tí ulcer bá wà chronic nínú ọkàn èèyàn tó ti ń jẹ́ fún yẹn, ìgbà yẹn wọ́n máa feel nausea for no reason. Bó o mu omi lásán, inú á ta ẹ́. Bó o jẹ nǹkan kan lásán, inú máa ta ẹ́. To the extent pé tó bá ti di pé ó ti wá aggravate, tó wá aggressive, á wá di wípé tó o bá sùn báyìí ọ̀ tó bá ṣorí báyìí, á dàbí pé atásápá yẹn lórí láì jẹun ata. You need to run to your doctor immediately to go and do MRI. That mean pé ulcer yẹn ó ti affect àwọn gastro ẹ̀, that is gastrointestinal.
Tó bá ṣe orí báyìí, wàá rí pátá yẹn ń sápá ẹ lórí. Nǹkan kó bá gúlò kó gúfẹ̀, ata máa sápá ẹ lórí. Ẹ̀yin doctors, ṣe mọ̀ pé ìwé sáyẹ́ǹsì ta kà, pronunciation àmọ́ le ẹ mọ̀ tán pè ní wúlíríkì, ulric, wúlíríkì. Ẹ lè mọ̀, ẹ̀yin bloody illiterate, ẹ mọ̀ ni family cancer báyìí. Mama, what can be used for a baby with cerebral palsy? There's no medication for it. There's only a relaxant. There's no cure for cerebral palsy. No, it's a brain damage. Sorry, it's a brain damage. It got something to do with the brain. And then once the brain is damaged, when all the nerves, neutron, tó bá yẹ kó máa send this electric signal, tó bá ti di pé ó ti wà affected. And again, if you have a child or any baby with cerebral palsy, give glory to God. Don't punish them, don't humiliate them. I will come to that topic. How your guardian angels, they come to you in a very funny way. Being a herbalist, I talk about spiritual and I talk about health issue. Tó yẹ pé then ìgbà míì tó bá tún rí wà tún rí pé ìtọ́ ẹ̀, your saliva, our saliva is so thick and whitish, not really whitish, right? Wà á rí pé saliva ẹ̀ ó dà, ó ń drop bí omi, ó ti wà neutralized. You need to go and see a doctor immediately, because lots of people have been calling me, ah, cancer, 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 cancer. I don't give anybody any spiritual therapy. I want you to go to the hospital. No anyone selling herbs, don't away, must diagnose. It's against the law. You can only give them a therapeutic treatment. That's all. Because self, please, your ma tag me when mama is out. I've unfollow and unfollow all her page. It's Yinka TV. If you go read anybody more. I won't presume that people are the one doing tafi notification. I think it's a problem from Facebook. Ẹ mọ̀ pé bàbá tó ní Facebook, ẹ mọ̀ yìí pé is an autistic child. Ó rẹ̀ pé brain ẹ̀ ti ń retard because n tó yẹ kó mójútó, brain ẹ̀ ò kárí ẹ̀ mọ̀. Kò mọ̀ pé Facebook tó kàn ra fi ṣeré ni, ọmọ tó yẹ olódò ní school gan ni nítorí Facebook. Irú ọmọ tó ló ní cerebral, I'm going to talk about a child with disability. Mark Zuckerberg is disabled mentally. Owó autistic tẹ́ ń pè ní autism. Having an autism does not mean that you're not going to live a meaningful life. Mama, you are a doctor in this, so intelligent and brilliant. Your analysis of diseases are 100% right. And try. The people want the school leave and leave. But all what I know that you can't say house and root in abroad without a certificate. You can't. You have to go and do the study to do it. You have to read for it. Block. So like I'm saying, ó wá ní abẹ́ ribs òun, abẹ́ ọyàn, ó máa ń ta òun, ikùn ń ta òun, ẹsẹ̀, àtẹ́lẹsẹ̀ tó bá ti fi kanlẹ̀ níbi gìgísẹ̀, ó ń dùn òun. Tí mo kọ́kọ́ bí léèrè ni pé ó ní láti lọ sí hospital kọ́kọ́ kọ́ òbí yóò wà diabetics. Majority anything that got to do with ẹsẹ̀, ó lè cut nerves ẹ̀. Ṣé ní gbogbo bá ṣe ń operate, a fẹ́ jẹun, a fẹ́ ṣe lé, a fẹ́ múra, ẹsẹ̀ ní gbogbo ẹsẹ̀ wa ní central wa tó ń control gbogbo body wa, not the brain.
So wáyà tó so mọ́ bí àtẹlẹsẹ̀ pọ̀ gan. Wáyà yẹn so bí bàtí wáyà tá a fi ṣe ilé tá a ṣe tí kanú ẹ̀ bá gé, my dear, tọ́wọ́n bá gé ẹsẹ̀ òní nísìnyí tó fi kú. Ló ti gẹ́ pé ó bá wù ẹ́, o lè mọ́ wọ̀ṣọ sọ́rùn, tó bá wù ẹ́, o lè má wọ bra yọ ẹsẹ̀. Tí ẹsẹ̀ mi bá fi lè dry lẹ́yìn, mo ṣẹ̀ṣẹ̀ kúrò nílé iṣẹ́ ni, àbí mo wẹ̀ tán, mi ò ráyè láti moisturize ara mi. Mo máa ẹsẹ̀, you must always rub, bó ṣe ordinary àdí àgbọ̀n, bó ṣe Vaseline, always make sure you moisturize your legs, because know why? Not everybody tó bá ní injury lẹ́sẹ̀ ló ní diabetes, but you won't know, you don't know. Tingling in the feet may be peripheral neuropathy. Yes, that must be it got something to do with the nerves. It's neuropathy. And it can be a gout as well. And the neuropathy problem can even start níbi ẹ̀gbẹ́ àtàpàkò ẹsẹ̀. Àwọn nọ́ọ̀sì dé. Yẹ̀kínní náà kí sálè mọ̀ pé ó gbóyìnbó, ó gbóyìnbó wọlé ni. Peripheral neuropathy. Yóò ga o, neuro lọ́mọ láti ilẹ̀. Àwa máa ń kàwé nìbàdàn. Then téèyàn bá ní diabetes, àwọn ara àwọn symptoms wọn náà ni ibi ẹsẹ̀ yìí, ṣe rí ẹsẹ̀ yìí tẹ́ máa ń pè ní àtàǹpàkò, this, ṣe rí dáadáa mbẹ̀, àtàǹpàkò, ṣe mọ̀ pé mi ò ní injury mbẹ̀, ó ní mi ò ní injury mbẹ̀. Tí o bá fọwọ́ tẹ̀, kò ní dùn ẹ̀, but tó bá rìn, wàá máa feel the vibration, wàá máa feel wípé ibi ẹ̀gbẹ́ yìí ó wà sá, ó wà sọ, ó ń kẹ́, ó ń dùn ẹ̀ bẹ́ẹ̀ pé gbò wà ń bẹ̀, but ó ò rí physical egbò. It's a neuropathy problem. Wàá máa feel vibration gbà míì, màá máa feel bẹ́ẹ̀ pé bí àkókò kòrò ń rìn lẹ́sẹ̀ or bí jàǹkáríwọ̀. All these signs are, ẹ̀yin tẹ́ jẹ́ nurse, I think all these signs are attribute to diabetes as well. You have to go to your doctor. Not everything you'll be drinking herbs. Let me buy herbs. I don't want to spend money in the hospital. The hospital is expensive. Then you are short. What? You are cutting off your life. That is what I keep saying, is that to me, health is not money. Money is health. An example is what I just said now that, okay, you are feeling the vibration or the soreness at your barefoot tó ń dùn ẹ́, ó rówó lọ sí hospital. What's the purpose of the health without money? When you have the money, you run to the hospital. Wọ́n á ṣe àwọn neuropathic test fún ẹ pé kí ló lè fà á. Because if you have that money, you spend more money, not until when you become a millionaire. When you have money, you treat yourself. Some people that are on social media, wọ́n ní àwọn ní kidney failure, wọ́n ní liver failure, wọ́n ní the donation. How is health is money? How is health is money? Money is health. That is why you have to work. Don't be lazy. Once you have a job, you'll be able to treat yourself. Ó dàbẹ̀ ní tíṣẹ́ rí nǹkan tó dúnyàn jù láyé yìí, ẹ̀yin nọ́ọ̀sì graduate, ẹ̀yẹ ayẹ ajáyẹ kìíní. Ẹ̀yin dúnyàn wàláì kì í ṣe problem. It's manageable. Èjìká ń dún ẹ̀ is little manageable. Àìsàn tó dúnyàn jù láyé tí ó wà manageable. I want to get an idea fẹ́yìn nurse ní gbogbo àgọ́ ara, àìsàn wo ló dúnyàn jù tó yẹ pé tó dúnyàn tó dúnyàn jù tó yẹ pé ìyá máa wáyé ikú kò ní rí ṣe pé ẹ̀yìn máa ń dúnyàn, is still manageable. Tó bá fún ní good massage, ó kàn máa relieve ẹ̀ ni. Ní gbogbo ara wa désàlẹ̀, kí lè rò pé dúnyàn jù tí yóò wà manageable? Anybody, like I said, I miss my own heart myself. This is my work on Instagram. From you see. Ilẹ̀kẹ̀ kayamata àti rẹ̀ kọlù kọlù ní kó dàtọwọ́ ẹ̀ lẹ̀. A ní àgbo fún fertility, a ní fún inú rírun, depression, madness, gbogbo ẹ̀ la ní bíbá hepatitis, everything. So irú eléyìí ní ìsìn tí mo ti miss, dream oil ni. Dream oil ẹbí mi, ebi mò ń ṣe ewé mi fúnra mi, mi ò rà tèmi kọ́, mò ń ṣe ewé o, mò ń wọ́dẹ̀ ewé ni o, but I'm a herbalist.
Bones dìdìrín ní ẹ abẹ́adé. Mo ní ibo ló dúnyàn jù? Gbogbo yín kọ bone náà lórí kìíní. Ṣé bone ló dúnyàn jù? Bone ló dúnyàn jù. Mi sọ pé kò dùnyàn, á dá fún ìlànà balógun. N tó dúnyàn jù ní eyín, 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 ah, eyín. Tí o bá ní toothache, wàá máa bẹ, wàá máa tọrọ kú ni, because egungun ṣì wà manageable. Ok, egun ẹ̀yìn dùn mí nísìn, mo lè mú àbò ní kìnnà. Eyín, bí orí ẹ̀ bá ṣe gbóná lórí máa máa fọ́ ẹ, inú etí gbogbo eyín. Eyín wá ń dùn ẹ̀ nílùú òyìnbó, ó wá ló fẹ́ lọ Nàìjíríà lọ́yọ́, àìsówó ni. Báwo ló ṣe fẹ́ manage pain yẹn kó tó lọ Nàìjíríà? Eyín dẹ́kíní tẹ máa ń pè ní akokoro ní Nàìjíríà is called gingivitis. Don't mind my pronunciation o. Gingivitis. This is akokoro. Forget my, that is the medical name for it. Wọ́n kú ti kọ́ mi ní pronunciation títí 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 títí, but mo mọ̀ tí mò ń sọ. Ṣẹ́rí oná pè ní akokoro. Ẹ̀yin má rò pé akokoro ni. Kò sí bó ṣe lè treat yẹ gingivitis. Ẹ pàtàwọ́ fún ìyá yìí, àtẹ́wọ́ ẹ à ń kàwé lè wà, illiterate ni mi. You know what, ẹ̀yin tẹ́ wà lórí, maybe you miss something those on Instagram. I want to employ some workers to be running my page on social media. At least if you do the show well, you will get minimum of 1 million a month. 1 million a month. Àti rí èèyàn kan, but you must be person. You know why? I've been reversing back from social media. Téèyàn bá tó stage kan láyé, apart from going to 64, téèyàn bá tó stage kan láyé yìí, wàá employ from broadcasting. And I have a solid page, pages with a good monetization. So àwọn program, it's not about no fracas o. Àmọ́ àfihàn topic pé kẹ́ ẹ lọ sọ nípa àwọn abímọmọ wò, single parent, nǹkan kan, but you must be part of the people that always comment. And requirement: over 18 years, you must not reside in Africa because wọ́n ti monetize yín. Gingivitis. Okay, ó ní wọ́n lè ń pè ní akokoro. Ẹ rí i pé tẹ́ bá treat akokoro, ó máa ń padà. Solid Kenny Kemi, tẹ́ bá treat akokoro, wàhálà kò lè lọ láéláé. Akokoro, àjàjà kẹ́ ẹ jẹran tán kí kékeré kan rọ há síbẹ̀, àjàjà kó tó wá mú toothpick tó tún rọ gún ojú ẹ̀ bá tó mọ̀. Ah, eyín dúdú ló bá yéèyàn jẹ̀dú láyé. Toothache. What's the solution for that? There's a solution. That teeth must be removed because there's a hole already in your gum and you have so many bacteria that are feeding inside that cavity. Hole. Kò sí ní kò di egun dúdú is manageable, and like we talk about egun dúdú, aromọlé egun, àwọ̀ká. We only need the idea. I don't need to say the pronunciation. But oh, of course, you know the ideas. You say it's gingivitis, whatever. It's an idea. But you understand what I mean. It's called akokoro. Gingivitis is akokoro. You need to go to your dentist. They will remove that and they will refill it. It's like an operation because there's a hole in your gum. You can see sometimes some people will be having ewo, like a pulse, ewo. Ewo yẹn lè wà níbi òkè cavity ẹnu yín. Àgàgà tẹ́ ẹ bá ti fi toothpick àbí ẹran kan ti há síbẹ̀, ẹ kàn rí pé kókó kan máa hàn níbi òkè ẹnu yín. Wàhálà ẹ̀ ní lè sùn. Kókó kínkínní yẹn tẹ́ ẹ ra rí yẹn, bó làbọ̀ ní kí ò ní lè sùn. But there is already a hole inside that cavity and they have to be repaired.
Take care by only a dentist. They will remove, like in Nigeria where you say you have a kokoro, you use pepper soup, you use a clove. Of course, clove will relieve you if you use clove. Clove will, especially when you mix some clove with a thyme. A thyme is a herb that we use to cook stew, and you gargle with it. It will only relieve you, and the relief cannot last for 1 hour. Definitely, because there is hole. That is one of the damages caused by a toothpick. Don't use toothpick. The way you are picking your teeth, sometimes you don't know that you are digging a hole in your cavity. So it's better if you know that something's stuck into your teeth, use a thread, open. Use a thread instead of using toothpick. Run away from a toothpick. Toothpick will cause akokoro for you. Eyín so sí mi lẹ́nu, mo mú toothpick. You get a thread, kì í ṣe irú thread kékeré, bí rèé ta fi ń kórun, kò yé yín. You just here to pull it out. By using a toothpick, you are digging a hole in your cavity. You understand? To pull whatever that's stuck within you. Then if you already have that gingivitis, there is no antibiotic doesn't work for it. Antibiotic is just a relief, and there is a limitation in taking any antibiotic. Once you are taking tetracycline, ampicillin in Nigeria, all these antibiotic, if you are taking it often, you are killing your immunity. You will be prone to any sickness. Kókó HIV wá kó. Because the antibiotics you are taking has killed the barrier that fight against any infections. So if you have that akokoro, you go to your dentist. After taking the tooth off, they will refill it. They will flush. They will flush the hole. They will put a pipe inside your cavity. They will flush it out and they will seal it up. There's nothing akokoro. Of course, you can cure it with antibiotics. What of the reoccurrence? It will definitely come back because the hole is still there. How many times do you want to be taking antibiotic? And the more you are taking the antibiotic, the more you are damaging your immunity. What is immunity? They gave me antibiotic for 10 days. Yes, they will give you for 10 days because they knew that they should have referred you to a dentist because it will definitely come back. It will definitely come back. Like the one they called in Nigeria Belu Belu, where they said when you have Belu Belu, tonsillitis, that's the medical name. It's called tonsillitis. When you have Belu Belu, they will tell you to take a horse stew, pepper stew. Belu Belu is an infection. You don't need to cut it at all. It's an infection to that affects your tonsillitis to swell up. Ó máa wú. Tí infection bá got your tonsillitis, they won't be able to swallow. You won't be able to do anything. That's one. Don't use over-the-counter antibiotic. Antibiotic, if you go to your doctor, they recommend a very good antibiotic. You will not experience it for the rest of your life again. There's no point of cutting it off. You don't need to cut it off. That is why so many people die when they are cutting their tonsillitis. And when they cut off your tonsillitis, you already open a door for an infection again. Because that tonsillitis is protecting our throat from swallowing maybe something visible or invisible that can affect our gut.
So the best thing that we do is that for your tonsillitis, there's a good antibiotic. It will shrink it and you will not experience it again. So somebody that has about but about the immune system. Immune system is when somebody like me, I'm so lucky, maybe because of my due to my blood type, I never sick. I don't sick. I don't know. I've been in the hospital last when I gave birth to my when I'm giving birth to a child. I don't sick. My children doesn't sick. Hey, Ajayi, I believe those people that are not sick are the people that are sick, very, very sick during a pregnancy. I believe that. Because in pregnancy, I always spit, vomit for 9 months. Why people say after 3 months, I vomit, it goes. I commit, mine is 9 months. Immediately I push the baby out, that is when the saliva will dry. That is when the vomit will dry. I think maybe that's the reason. I don't know. I just presuming. What is Belubelu, my mom? Belubelu is called tonsillitis. T-O-N, tonsil, X-I-L-L-I-T-S. Google it, tonsillitis. It's called Belubelu. Belubelu is just an infection that irritates the skin, the outer lining of tonsillitis. It will just swell up. Don't go to Hausa to talk. Ah, so many people have risked their life in Nigeria. Yeah, me, tonsillitis makes someone to snore. I don't believe you, Mr. Vangus, Gamf Vangus on Instagram. It's saying it makes someone to snore. What does that got to do with the nostril? Nostril. What does that got to do with it? Everybody snore. Everybody snore. A day old child snore. If you give birth to a child, when they sleep, they snore. Excessive of it is not good, which you have to go to see your doctor. Maybe you have a blockage in your lungs or something that is affecting the snoring. And it all depends on the position you are sleeping. If you are sleeping flat down, you will snore definitely. You will snore louder. That is why you sleep at your side. About the tonsillitis. So about the dentist, like gingivitis I'm talking about. That is why you must brush your teeth before you sleep. During the sleep, that is when the bacteria feeds on the gum. That can cause so many toothache, tooth pain, and everything. You must always floss your teeth after eating. You see, all these those little remnants that stuck into our teeth can cause a bacteria. They build up and they become acidic to your cavity. Then let's talk about the diabetes. It's unnoticeable in Nigeria. I wonder when some they say some people dies, they die, they die. We don't look at their medical condition. We all presume that they kill you. She's beautiful. Oh, I don't like typing. I love to use mouse. I don't know why this mouse is not working. I hate typing. Anyway, I'm not getting any what I want to do here. I don't touch screen. Come on, look to not touch screen. But touch screen. Diabetes. You can test yourself. You can test yourself if you are diabetic without a consultation to any doctor. Which I believe they sell the machine in Nigeria as well. There is a reader, there is a machine in Nigeria where you prick your finger. Whether you are diabetes or you are not diabetes, always have that machine in your house. Always. Because you won't know, you wouldn't know when the diabetes will set in. It's a machine where you prick your finger, you test it through a strips, and it will give you the reading. Any number above 10 is pre-diabetic, so you need to go and get a treatment.
And there are signs of diabetes, sweating. Some people, when they are diabetic, sometimes some people gain weight. It all depends on different nature. Some people gain weight, some people lose weight. And don't believe all these stupid thing they say in Nigeria that if you wee wee on the floor, if you see so many hands, kokoro, it's a lie. Don't think because you wee wee on the floor, you didn't see any cockroach, you don't see any hand. No. Don't believe all those àwọn gonna the days fallacy, what they call it. Diabetics kills faster. We have type 1, which depends on insulin. We have type 2, which is only tablets. Diabetes can cause, yeah, HbA1c is the best test. Yeah. Would they know that code? HbA1c. How do you have to go do it through the machine now? You need to check yourself every time. When you are using a child can be diabetic, a child. Got nothing to do with the age. What is diabetes? It's when the sugar is no longer processing. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ràn mí lọ́wọ́ tí ẹ lajú lè ṣe bí mo ta ló tiẹ̀ mọ̀wé jù náà ẹ̀yin ti Instagram, àwọn Instagram kì í kàwé náà. When the wherever that is supposed to go through the intestine and is coming out and forming outside the guts or something like that. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má. Yeah, if HbA1c is more than 48 mmol, is that mean. And everybody that has a gestational diabetes during pregnancy, there's a tendency, high tendency that you will have it in real life. What is gestational diabetes? It's when you are pregnant, where they do glucose tolerance test for you. Some people will have diabetes when they are pregnant. That is when they have a child. Ọmọ wọn máa tóbi. It's all the thing they are always kudo in Nigeria. Àgbà tó bímọ mẹ́rẹ̀. No, check for diabetics. It's not normal. Tẹ́ bá rọ́mọ ẹ̀ ẹ̀kẹ́ ẹ̀ tó yìí. Ẹ̀kẹ́ ẹ̀ tó yìí. No. It's not normal. It's not normal. Ọmọ lè tóbi. Don't get me wrong. You come. Ah, no. Pregnancy induces diabetes. O tún ti débẹ̀ yẹn lé ọgbọ́n. Ìwọ kàn fò kiri ni. So diabetics, what are the symptoms of diabetes? You can write your own. When the insulin does not produce enough insulin, when the body cannot effective, yes. Macrosomia baby. Oh, is that what they call them? But in Nigeria, when we have a big baby, we are always say, ah, ọmọ ẹ̀ tóbi. No. The mother should go and check if her insulin is effective. Then ọmọ tó bá tóbi as a child, it's not an indication that the baby will be fat as the baby is growing. No. Ọmọ, when the baby is fat as a baby, definitely the baby will be a slim person as she's growing. You know my last one, Hannah, that tall giraffe girl. She was so fat as a baby, with belly, so fat as a baby. To the extent that her schoolmates, they always scared of her because she's tall and fat. Her tummy is like this as a baby. They bully her as a baby because she's fat. All of a sudden, without using any medication or any exercise or anything, she just lost her weight. That always happens when you have a child that are big. As they are growing, they'll be losing their weight. But when you have a tiny baby, as they are growing, they will gain fat. I'm not saying 100% true.
Mommy, I have a friend that has blood pressure. When she was pregnant, she was operated on. The baby is big. Does that mean she can have it really in life? Yes. High blood pressure during pregnancy. There's one English they use for it. Starting with G, glow something. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ kí mi lọ school now. High blood pressure during a pregnancy is called it's not glaucoma. I must say glaucoma. Eclampsia. Eclampsia, yeah. It can disable a child. High blood pressure can disable. Majority of these disabled children might be caused by high blood pressure. And having a disabled child, you should be happy that you have a disabled child. So people worries when they call us, wọ́n fẹ́ ra àgbo autism lọ́wọ́ wa ṣe gbogbo ẹ̀. Autism, when you are using any herbs or any medication for autism, it's a continuous process. It's a therapy. It's continuous because autism can affect, not can affect, it's a brain problem where it will limit their coordination. For example, now, if you have autistic child, they be screaming for no reason. They scream. They can be plucking out their ears. Come on, they will damage everything in the house. They can break the television. They can, but people always beat them in Africa. You know what we call them in Africa? Ara ọmọ yìí ò balẹ̀. You always beat them in. Thank you, Topiano. Thank you for the badge, my love. They always beat them in Nigeria that they are restless. Autistic child. There's difference between autistic child and ADHD child. My last born was diagnosed with ADHD when she was young in the school. Autistic, now she's a professional teacher now, teaching. Very brilliant now. It affected her when she was in the primary school and secondary school, where they are giving her extra lesson after the school. When ADHD is when your child cannot spell their name, where they cannot spell their name. They know their name, but they will write it in an awkward way. Where you ask them that, what am I holding? Oh, you are holding a phone. Okay, write it. They won't be able to write it. They might write the phone on the paper, but they will write it awkward. That is ADHD. Are you enjoying this? Or I should go? That is, you see, somebody what you wrote on that, Mama. So you learned you. No, I'm not learning me. Law school now. Let's forget about social out. Let's forget about social media. You need to do something crazy. I love my dialect as ọmọ Ìbàdàn. Tó bá dé, ẹ jẹ́ ká máa sọ ní Ìbàdàn gbà náà. Kó lè yé yín, ẹ jẹ́ máa sọ ní Ìbàdàn. Ọmọ Ìbàdàn ni mí náà. Òyìnbó sísọ ń ṣe language mi. I'm proud of my dialect. Autistic child, ADHD child. ADHD is hyperreactive. When my baby was young, my last one, she was also diagnosed with a restless leg. She loved going out to be on the field. She can't sit still. And all what they did, she wasn't put on medication because they said she has a mild ADHD. After school, they give her extra lesson with others that have similar hyperreactive syndrome, which is ADHD. So when she got to what you call Form 2, secondary school 2, she started picking up. She started picking up because in abroad, they always give them Extra care. They orientate them. They send them to school, to extra class. You don't beat them. You show them love. They will do something annoying. What the ADHD normally does is that they don't destroy things, but they are attention seeker. They are attention seeker. They want to have you all to them alone. She picked up. She passed her school cert. She entered university. And she's not a professional person. She loved reading now, like well, like now. Instead of you beating them, the more you are beating them for being hyperreactive. Hyperreactive is the ọmọ tára ẹ̀ ò balẹ̀. Tẹ máa ń sọ Nàìjíríà pé aláàbọ̀ olè olórí àrùn ara ẹ̀ ò balẹ̀. Téèyàn bá lè ga jù náà, hyperreactive ni syndrome ni. Who knows bẹ́ẹ̀ mi nǹkan tiẹ̀ nítorí wọ́n máa ń ní èmi kékeré gan. Mami ò ní wọ́n máa rẹ̀ ò balẹ̀, ó ti bẹ́ jù, ó ti tá a máa sọ pé ọmọ bẹ́. No, it got something to do with the brain. Are you all getting it now in Nigeria, in Africa? Though the difference is that as a school child, I was so brilliant, so brilliant, over brilliant. But I'm nosy, I'm too forward. You see me now, I can't even keep a friend. I don't go out. So you will definitely change. But when we are talking of autism, it has a percentage, it has a category. The chronic one can deform a child. It can deform their ability to operate. They become so heavy. They might be tiny, but they are heavy. They don't listen in school. They destroy, they throw stones. They do something erratical. They behave erratical, sorry. They do something that will irritate you. They can break your car. They can throw stones on your television. But you in Africa, they believe they are devilish, they are devilish, or they are possessed. No, it's not their fault. It's their brain. It's their brain. Some people outgrows it. Yeah, it depends on severity. That's what I said. It depends on percentage. Some people have mild autism, like the owner of Facebook and Instagram. I think he has a mild autism. For him to coordinate that, okay, he failed as a student in the school. He also a dropout. They bullied him. That is why I do encourage some parents, don't ever think that mere fact your child is using a computer, telephone, can have a negative impact on them. You understand what I mean? Sometimes it's good people with a autism spectrum disorder is the thing that can really, really tame them down. Get a phone or iPad for them. Download game for them. You know, they don't like sitting down because they are restless. They can damage anything. Give them something to concentrate on. Load cartoon, A, B, C, D. From there, it will be taming their, it will be calming down their brain. They be still. The only problem is that if you want to take the game away from them, they will scream because they have autism. Olúbùnmi Eftayo, why are you? They are hyper reactive. Don't say, "Ah, but my child, I don't want to buy game for my child. I don't want to buy iPad. I don't want my child to watch a television. It will let them." No, it calm them down. People that are overreactive. You know, if they are watching the cartoon, they say, "Eh." Even the way they will do he might be irritating you, being an autistic child.
From then, gradually, you are steaming their brain. They be coming down. And make sure you give them their medication. And the medication they normally give to them is a brain relaxant. There's a spiritual therapy for it as well, to calm them down. Autism child, they get some support, especially those that have the aggressive autism. They give them a carer, they will pick them for school, they have a support for them in abroad. Some people, some mother, maybe due to, because they are irritating them, they've just abandoned them in a disabled home. You don't need to abandon them. Being autistic does not mean their senses, they will not regain their senses back. They will definitely regain it back. As they are growing, they are growing. Some people regain their senses back at 20s. If you look at the story of Mark Zuckerberg, after he failed so many courses, he's been bullied. You can see from his eyes ball. Tẹ́ bá wo ẹyin ojú ẹ̀, ẹ mọ̀ pé autism yẹn wà lójú ẹ̀, ẹ rí pé ó wà lójú ẹ̀. Ẹ mọ̀ the way táwọn ọmọ disabled yẹn ṣe máa ń wò. He started playing with gadgets. That wasn't anything Facebook. He created it. He concentrated on the laptop. From there, he started boosting, developing his brain and his inner conscience. That is how he started Facebook. And it's not even billionaire, I can say. What of if his parents have rejected him? No, you don't reject your disabled child. And I'm going to talk about the negative impact of rejecting a disabled child. A disabled child should be nurtured, should be cared, should be loved. You never reject a disabled child. If I want to talk the spiritual aspect of a disabled child, maybe with cerebral palsy, Mashio, I know people will mock you. They will laugh at you for having be proud of them. Tell them it's a God gift. They are an angel in a spiritual way. I won't, because I have loads of order to pack. I will come back, if not today, to talk about a disabled child. All the child that dribbling saliva, they are angels. They are even more powerful than you that in a physical look. They are powerful spiritually. They are your protector. Adebola Balogun said, "Ma, you are right. My son learned through iPad. Even he go to speech therapy." Yeah. Even if you have a child that has a speech problem, cannot talk, cannot pronounce, we call it stuttering in science. If you have a child with stuttering, computer, laptop, iPad can help them. Don't download any violent game. Give them like think, think. From there, they pick up. Having a disabled child, because Africa is not really civilized, even they do mock them in abroad as well. They bully them in abroad as well. They bully them as well. But if you know the value, if you know their power, you will be nurturing them like a flower. Disabled child, they can make you a billionaire if you nurture them. They can make you rich if you nurture them. I'm talking spiritually now. They say, if your angel want to appear to you, Maybe they see your suffering and smiling. They see that you are nagging, you don't have money, you are in abject poverty, you are everything. They can come in form of a disabled person. They will come in form of a disabled person. You understand? They may ask you for something that will irritate you. Angels, because they are a roaming spirit, they can come in form of an animal. Having a disabled child, I will call it in Yoruba name called Kolawole. That means if you take care of them, don't poison them, they will be doing something that will be annoying you. It's not their fault. It's because of their brain. It's the brain. They cannot correct the brain. They cannot correct the senses. Don't hide them. In Africa, they do hide them, especially when the visitor is coming. Be proud of them. Lick their saliva. Their saliva is not contagious. No. I love a disabled child. I worked with them before. They might be annoying, but remember, it's not them. It depends on how you take care of them. Yes, that will be, yeah, how God will bless you. Thank you. Okay. It's a test from God. They are an angel, disabled child. That is why I keep telling Nigeria government that if they can do a favor, but by collect all those disabled children begging on the street of Lagos, begging in Nigeria, they can accommodate them, feed them, and they will see how God is going to bless the country. They are angels. How do you get disabled child? Why me? Why do I have a disabled child? There are so many reasons behind it. Let us do the adverts, please.
Òótọ́ ni, kò sí rọ́ńbẹ́ o. Ọ̀rọ̀ nù mí ní òrí pàǹpà tó sáná wọlé wọ́ wọn lẹ̀ túrútú. Ayàyà Fatima Jewelries gángan lójú ẹ. Nígbànú kàtà 925 exclusive jewelry tó rọ àwọn aláfẹnujẹ́ dànù. Sanbẹ́ ni. Eléyìí yàtọ̀ sí àwọn akúmọ̀mọ́júdì irin lẹ́wúlẹ́wú tó ń kọ̀dà kùn. Sóyòyò tá a gún gbọ́dọ̀ kàn. Ojúlówó ẹ̀ dúró digbí ní fíwù ni. Ọ̀rẹ́ wa, bùgá wọn ló di àríyá pẹ̀lú àwọn 925 exclusive jewelry tó gbádùn sọfẹ́jì ni.
Ọlọ́run ló rán wọn sí Màlíkà ni wọn.
Ó gbayì kárí ayé, àwọn first citizen tó ń lò ó wọ́n dá mọ́. Fatima Jewelry, gbogbo iṣẹ́ jewelry tó ń naṣẹ́ pa 925 exclusive wọn ló ní star. Bí wọ́n ṣe ń ta ohun ẹ̀ṣọ́ ti ọwọ́ náà ń ta ìgbà ọrùn. Tọ̀nàtọ̀nà original ní yẹtí pẹ̀lú òka ẹ̀. Wọ́n ń ta gold, silver, diamond, platinum àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ṣe ń ṣe chain ẹ̀ náà ń ṣàgò alálòpẹ́ ni o. Bẹ́ẹ̀ mi díje. Lẹ́kí yóò ṣe lọ́rùn lọ́wọ́ àti lára, kì í bó, kì í yin jẹ, kì í pinyìnkì, bẹ́ẹ̀ ni kì í bani láwọ̀ jẹ́. Fatima Jewelries, Haúsá wọn ti pẹ́ ń sábò, má yiri ẹ wò. Kẹ̀kẹ́ sí gbogbo kẹ́ browse ẹ̀, ojoojúmọ́ ló ń tuntun sí i. Ẹ tún lè ta gbogbo jewelries tẹ́ bára lọ́dọ̀ wọn padà, kì í ṣe pàǹdà. Ọlọ́jọ́ nílé dára kó fi ṣe tòkè tilẹ̀ tó máa. Bẹ́ẹ̀ ni lẹ́gbẹ́lẹ́gbẹ́ tún lè ọ̀dà ẹ̀. Fún àkó wa là á lò, kò sí òde tí ò bá lọ. Kò sí oríṣi tàbí ẹ̀yà ìṣọ́ ọba tí ń taná yìnrìnyìnrìn tí Fatima Jewelry Store ò ní tari sí yín. Bẹ́ẹ̀ yẹ bèrè fún ọba tún sílẹ̀. Ìṣẹ́jú àyá ni wọ́n ọ̀dà fún yín tó máa kàn yín lára. Òun rẹ̀ tún gbà. Ibikíbi lórílẹ̀‐èdè àgbáyé ni wọ́n fi ọjà sọwọ́ sí o. Wọ́n ṣe é fojú rí fojú kàn. Abẹ́rẹ́ wọn lókun ní. Ibi wọ́n ti fọ ọjà wọn jáde ní kẹ̀tíkẹ̀tí. Physical store ó wà ní Dubai. Wọn kì í gbowó tán mórílẹ́gbó. Ẹ kàn sí wọn, wọ́n ń gba video call. Ẹ bá wọn chat. Wọ́n wà ní Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fatima Jewelries ní ẹ tẹ̀ sí Instagram. Ó máa display gbogbo ọjà wọn one time. Fatima Jewelries wà ní Factory Jewelry Trading LLC, Building 6, Shop 3, In Plaza, Deira Gold Souk nílẹ̀ Dubai. Telephone +971 525 863 460. Fatima Jewelry, ohun ẹ̀ṣọ́ ara ti iléeṣẹ́ wọn làwọn tó gbafẹ́ fi ń gba yìí. Gba yìí. Gba yìí.
Why you bothering yourself? You can use your money to build a house. Oh. He said, no, if you have it until téèyàn bá wúyó, lèèyàn ra gold $20,000. There's lots of gold you can buy from Fatima. She sell 925 jewelry.
Exactly like gold. And they do, tó bá dẹ̀ ní any gold, wọ́n handcraft gold. They are based in Dubai. You can get them on Instagram, Fatima Jewelry. Jẹ́ ká ṣe interlude. Àwọn tó yẹ alágbàtà irú ọjà wa là ń polówó wọn.
Wait a minute.
Bí ò sáwọn kò sáré kò sáwà o.
Wọ́n ti mọ̀ tí wọ́n sì ròyìn pé iléeṣẹ́ House of Frida Body Care ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nípa ká tó jọra láìsí kùdìẹ̀kudiẹ.
Mi ò stand for you.
Àwọn tó ń débẹ̀ ni wọ́n ń ròyìn professional care and touch tí iléeṣẹ́ House of Frida Body Care fún àwọn customers. Jákèjádò àgbáyé ni gbogbo àwọn èèyàn ti máa wá fún ìtọ́jú ara wọn ní iléeṣẹ́ House of Frida Body Care. Pàápàá jùlọ fún gbogbo àwọn tí diaspora tó fẹ́ wá ṣe Christmas àti New Year ní Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì ráyè tọ́jú ara wọn ní òkè òkun. House of Frida Body Care ló máa bá yín ṣe gbogbo ìtọ́jú ara yín pátápátá. Tára yín sì máa dàbí tọmọ tuntun ní kété tẹ́ bá ti ń gúnlẹ̀ sílùú Èkó. Àyè àti gbẹ̀rù yín sí náà sì tún wà nílé iṣẹ́ House of Frida Body Care. Àwọn ti diaspora ò lè má yà sí ilé iṣẹ́ House of Frida Body Care ní kété tí wọ́n bá ti ń gúnlẹ̀ sílùú Èkó. Oríṣiríṣi skin care ló wà nílé iṣẹ́ House of Frida Body Care: talking combo, customized combo, Moroccan combo, glowing skin, renew talking combo. Frida Spa náà wà fún gbogbo àwọn tó gbafẹ́ bíi massage, Swedish massage, relaxation massage, anti-aging facials, hydra facials, oxygen facials, vampire facial, body scrub, whitening and Moroccan body scrub, pedicure, manicure, teeth whitening, skin tag removal, pimples removal, spot and stubborn removal. Frida Bar ni wọ́n ti ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ̀gbádùn àsìkò. Ọ̀fẹ́ ni ọtí tó tutù tí wọ́n sì máa fún gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn. Èyíkéyìí ọtí tẹ́ ẹ bá fẹ́ ni wọ́n máa fi ṣe ìtọ́jú yín lásìkò tẹ́ ẹ bá wà nílé iṣẹ́ House of Frida Body Care. Frida Kitchen náà gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò. Kò sí oúnjẹ tó bá ìgbà mú tẹ́ ẹ̀ ní rí nílé iṣẹ́ Frida Kitchen. Oh yes, what are you waiting for? For your body care, spa, dining and wining, stop and shop at House of Frida Body Care, located at 116/58 Akerele Road, Surulere, Lagos, and at VIP Lodge, where you can relax. 116 Akerele Road, Surulere, Lagos. Contact +2348037018772 or +2348086979437. Also +2347036493053. Instagram, House of Frida Body Care or House of Frida Skin Care. Fún gbogbo àwọn ìtọ́jú tí ò lẹ́jà bá kàn ní House of Frida Body Care.
Àdódùn wa ti délẹ̀ o. A ní ní ìlẹ̀kẹ̀.
Kágbáyé gbádùn nínú ìrọ̀rùn.
Ìlẹ̀kẹ̀ ta ti sóòkì ni.
Ká fúnra wa láàyè yẹra lọ sinmi ní ilé gbé ìgbàlápẹ́ ìgbàlódé.
A ní ní ọ́nì.
Apartment. Òun ló lè fún wa ní ìfọ̀kànbalẹ̀. Èwo ni ká ṣiṣẹ́ kárakára lókè òkun, ká tún wá dé sí Nàìjíríà?
Nígbà pé oko lẹ wálé ayé wá dó.
Táwọn ẹbí, ọ̀rẹ́, aládùúgbò tó wá máa fún wa ní wàhálà àti ẹjọ́ àròdàbọ̀. Ọ̀nà àbáyọ tí wàá dé fún gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá fún ara ní ìsinmi.
Next time I come out, what, kí ló máa ń kọ́ sí kéèyàn má lóyún, infertility? Kí làwọn nǹkan tó lè cause ẹ̀?
Ìgbọ́kọ̀sí, iná electricity, ètò ààbò tó dájú àti gbogbo àwọn ohun amáyédẹrùn. Oh yes, at the Redo Restaurants and Lounge. Enjoy your stay with family and friends in our lovely and affordable first apartment, three bedroom service.
Kí lẹ lè lò, ewé wo lẹ lè lò fún ọmọ tó bá ní autism tí ẹ lè jà lẹ́gbẹ̀ẹ́ ilé?
Fully equipped kitchen.
I will tell you now.
Smart TVs, washing machine, DSTV, double Housekeeping, secure estate, serene environment, 7-minute drive from international airports, located off Allen Avenue, Ikeja.
To calm them down.
You can also go for our second apartment, four bedroom, semi-detached serviced apartment. You will also enjoy our services, 24/7 electricity, backup generator, fully equipped kitchen, washing machine, high-speed internet, Bluetooth speakers, DSTV, snow cupboard, self-compound with uniform security, secure estate, serene environment, 20-minute drive from international airports, located off Adeniyi Jones, Ikeja. This coming trip to Nigeria, ensure you visit the Red Door Restaurant and Lounge. Contact for inquiry, inspection and bookings. Kindly send a DM, call or WhatsApp on +23470 8528 7338. Once again, +23470 8528 7338. Social media handles: Facebook page, The Red Door Restaurant and Lounge; Instagram page, Redo_apartments. Orílẹ̀-èdè Nàìjíríà tó ń bọ̀ láìpẹ́ yìí, gbìyànjú láti kàn sí The Red Door Restaurant and Lounge fún ìsinmi àtìgbádùn tó débẹ̀ débẹ̀ gbà bẹ́ẹ̀. Gbogbo.
Ẹni tó mọ iye wa ló ń gbóṣùbà káre fún iléeṣẹ́ Naira Skin. Torí pé ojúlówó ni gbogbo cream tí wọ́n ń ṣe láti iléeṣẹ́ Naira Skin. Orílẹ̀-èdè Japan ni wọ́n ti ra àwọn èròjà tí wọ́n lò láti ṣe cream. Ìdí rèé tó fi jẹ́ pé àwọn cream tó ń jáde ńbẹ̀ ó ń ṣara lóore. Yàtọ̀ sáwọn tó ń ta cream tó ń ba gbogbo ara jẹ́. Naira Skin nìkan ní ọ̀nà àbáyọ sí gbogbo cream tó tún ara ṣe tí ara yóò sì máa dán yọ̀yọ̀ bí ọmọ tuntun. Káàkiri àgbáyé ni àwọn mummies, sisters àti brothers and daddies tí wọ́n wá invoke tí wọ́n dà fún cream tó sì máa tẹ̀ wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Disappointment ò sí nílé iṣẹ́ Naira Skin ló jẹ́ kí wọ́n tayọ káàkiri gbogbo àgbáyé. Ìwọ náà lè darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóríire tí wọ́n order cream nílé iṣẹ́ Naira Skin. Oh yes, all our products will look after the health of the skin and gives you a glow. Chemical free skin whitening products, turmeric face and body scrub, full body scrub, tea tree organic soap, 1 week spot removal soap, Naira Skin turmeric and ginger, vitamin C glowing soap, the Naira SS toner, effective face toner for glowing skin, the Naira Skin treatment oil for even glowing skin, Naira Skin pigment bar is an effective and powerful cleansing bar that lightens the skin. The Naira Skin concentrated illuminating essence, luminous booster, fast action whitening serum, hydrating mineral sunscreen for sun protection, Naira Skin's advanced luminous face cream, Naira Skin advanced luminous body lotion for glowing healthy skin, luminous shower cream, very effective, luminous booster, lightning sets for light skin, Naira Skin luminous glowing cells for dark skin, anti-blemish sets, action set remover spots, fast action spot remover sets, remove acne, pimples, spots, hyperpigmentation lightning sets. This set will remove dark knuckles, sunburn, dark underarms. Expect results within approximately 1 week. The Essence Rescue 5 in one serum for anti-aging. This will give you a baby youthful skin. Very affordable luxury skin care. Location based in United Kingdom. Registered in Nigeria. Mobile contacts. Call or WhatsApp +4474 9395 3363. Once again, +4474 9395 3363. Social media handles: Facebook @NairaSkinOnline, Instagram @NairaSkinOnline, website www.nairaskinandbeauty.com. Fún gbogbo cream tó jẹ́ ojúlówó, iléeṣẹ́ Naira Skin nìkan ní kẹ́ ẹ kàn sí, ẹgbàá bẹ́ẹ̀.
You're welcome back. If you can get a this thing, it will boost the blood flow to the brain for if you have an autistic child. If you can get a rosemary, you can get it in form of oil, essence oil. Make sure you try the oil with your skin or with your child's skin to see if they're going to react to the oil, and they can drink it as well. Or if they cannot drink it, you can infuse it, like you turn it like a fire, a Vincent, or what they call it, where you steam. Like I put the coffee now. If you put it inside the hot water, a drop of the oil, let them inhale it. It can relax their brain. It can relax their brain. I have the dry rosemary here, but the you know how it looks. I don't know what they call it in Nigeria. Pardon me, I don't know the Nigerian name because I studied in abroad. I don't study about ewé dangbode, ewé jang, ewé kan tí ẹ wà tó máa ń pariwo ewé ẹyẹ fẹ́yẹ. No, I only know the botanic names. I only know so you try rosemary oil. It's good for them as well. Rosemary is good for yeah, to I mean to improve their coordination. Àmọ́ tí ẹ bá fẹ́ ra àgbo ẹ̀ tá ti mix ewé oríṣiríṣi àní níbí báyìí. Àní àgbo ẹ̀ over different ewé, over 20 different ewé, just to calm them down. And then ewé fún suturing. Then you can also give them brew some rosemary with a bay leaf. Bay leaf is the one we use to cook rice, jollof rice, the man just in ọbẹ̀. It's good as well. It improve their, it minimize their brain wọn to calm them down. Then I don't know what they call parsley in Nigeria.
I don't know what they call parsley. If you know what they call parsley, it's good as well. And mint is good for them as well. You can gather all those together and occasionally give it to them. Start with a little quantity to see how it's going to react on them. Then you improve the as time goes on. So those are good for, even cinnamon is good for it. Cinnamon is good for it as well. But ignoring them, take them for a therapy. There's a special school in Nigeria which I believe, because they are under a disability, a disabled child. It's disabled child. The disabled child is nothing to be ashamed of. Be proud of them. Nurture them. They are even funny. They make you laugh. Autistic child. One day they will become a millionaire or billionaire in Euro like Mark Zuckerberg. Just give them something to concentrate on, like a laptop, like a iPad, like a phone. Let them play with your phone. Open a cartoon for them. It will boost their concentration and it will boost their stability. It will less their stress of roaming around, breaking things. But don't, you should make sure to curb them so that they won't be obsessed with it as well. We minimize it. They have the time, give them a time, a routine, when to watch film on their iPad, when to play game. Buy a game for them today. Like game wo láti àwọn ará fún wọn nígbà kékeré yẹn náà? CS Xbox àkílẹ̀ máa ń pè ṣé Xbox kọ́ ni táwọn rà fáwọn ọmọ wa ńgbà kékeré? Wọ́n ti dàgbà ní ìsinyìí. So tó bá dẹ̀ ń kọ ìwé, tó bá ń dorí ẹ̀ kodò, tó ń kọ orúkọ wọn, tó ń dorí ẹ̀ kodò, it's a sign of ADHD. Àwọn oògùn wà fún náà. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó máa ṣe extra lesson, ẹ kó máa ṣe extra lesson.
Àwọn tó ń talẹ̀ talẹ̀ wọ́n pọ̀ lórílẹ̀‐èdè wa. Harmony Estate nìkan lèmi fọwọ́ sọ̀yà fún nítorí pé màgòmágó sí lọ́rọ̀ tiwọn. Wọ́n dá o, wọ́n dá gan, wọ́n dá o, wọ́n dá gan, kásádé o, kámúṣẹ́, kásádé o, kámúṣẹ́. Harmony Estate nìkan lèmi fọwọ́ sọ̀yà fún nítorí pé màgòmágó sí lọ́rọ̀ tiwọn. Aláṣẹ Harmony Estate.
Saheed.
Aláṣẹ Lẹ́kí Aviation Town 1 2 3. Saheed. Aláṣẹ Grandpa Estate. Saheed. Aláṣẹ Crestfield Estate. Saheed. Bàbá Òkìkí Ọlámi Harmony. Saheed. Ìbílẹ̀ Bàbá Adéjọkẹ́. Saheed. Abdullahi Mọ́sádọ́lùwà. Saheed. Èyàn ti Ibrahim.
I hope you know that we are doing
Harmony Estate nìkan lèmi fọwọ́ sọ̀yà fún.
On this Saturday. Let me show you.
Irun ló ń bàṣírí orí, báṣọ ṣe ń bàṣírí.
Harmony, you are all cordially invited to the launching. It's just like an exhibition. Only 2 days to go. Navigate to success with us as we launch our exclusive estate. We are launching our estate on Saturday. Our exclusive estate, Lekki Aviation Town, offering a life for luxury and tranquility. Don't miss out. Ẹ wá lọ wí pé kẹ́rí pé ilé ẹwọ́ ò sí ní kò sí lóko, kì í ṣe ilẹ̀ tọ́mọ onílẹ̀ lè dọ́wọ́ gbà ó nìyí. Navigate to success náà, ẹ kàn drive lọ ni gígẹ mú un rọrùn ló bá dé o. Àmọ́ ẹ mọ̀mọ́ láì lọ bàgì tẹ́fì kó wà mọ̀ làwọ̀ lọlé o. Ṣé yìí fresh fresh meals wà ń bẹ̀. It is a groundbreaking moment for us at Harmony Garden as we partner with delectable Nancy Isime. Nancy Isime, welcome as one of the ambassador for Harmony Gardens and Estate, and Iyabo Ojo. Àwọn new ambassador wa nìyẹn, àwọn tó ga nínú ayé ni Harmony máa ń gbà o. Ẹjọ́ nítorí ọlọ́dún nǹkan fọ̀ mí o. Ẹ̀yìn o, Esabod is an ambassador residing in abroad. Hey, this lady, I think this girl have over 5 million followers on Instagram. Nancy, is she a actor? I don't know. But Amodi oúnjẹ ìbílẹ̀ wa nù ìbílẹ̀. I don't want to play it due to the copyright. Ìbílẹ̀ Harmony ọmọ tìyá aláṣàbí kan báyìí, olóríire ọmọ Harmony. Bí ẹ ṣe rí yẹn, àwọn òsì níbi oníjìbìtì o. Ah, àwọn ilé ga, àwọn ilé helicopters tó ń monitor ilẹ̀ lóru, helicopters wọn máa ń fò kiri ní bí ẹyẹ. Harmony ọ̀rẹ́ àbú ebèèlì ó nu sẹ́rí ó bẹ sẹ́rí pé bá ẹsẹ̀kẹsẹ̀ níjọ́ Sátidé tẹ bá ti ra ilẹ̀ níjọ́ Sátidé báyìí, instant allocation lẹ máa gbà. Instant allocation ní Harmony Gardens and Estate, instantly ni. Àwọn ilẹ̀ wa dẹ̀ ti bá sí ọ̀fọ̀ wá. Wọ́n ní tún ní Harmony Garden is delighted to announce our collaboration with actress Iyabo Ojo, our new ambassador. Hey. Ọmọ dára ó jẹjọ́ ọ̀rọ̀ ẹ wo ọmọ mi, ọmọ ìdùn ṣá, ológo dọ́bùdọ́bù. Ìyábọ̀ ń bọ̀, Ìyábọ̀ ń dọmọ tán sọ tán sọ tán, ọmọ tán sọ tán sọ tán. Why I'm representing them on Facebook? Ẹ mọ̀ káwọn ambassador tèmi ò lè lọlé báyìí, èmi ò lè lọlé, yín sì rò pé mo lè lọlé gan. Ìlú èbò ní n kò sí, ìlú òyìnbó náà wọ́n sì ń sí. So come to our new 4 2 days to go now on Saturday. How do you get there? Let me give you the phone number to ring them to book an appointment. There's a Google Map they sent to me. Ó tẹ̀ yẹ kí n gbé. I will send the Google Map on my Instagram page. I have their Google Map. Ó tẹ̀ yẹ kí n tẹ̀ ti ju Google Map yẹn gan síta. They sent me in my WhatsApp the Google Map on how to get to the launching of Aviation Town. Aviation Town, aviation. You don't need to bother ẹ. Ọmọdé lè ó kọjú sí ìbílẹ̀, ìbílẹ̀ gangan mo nílẹ̀. Àwọn ní gbogbo àga pátá dé Lẹ́kì, dé Victoria, dé Banana Banana àwọn nù. So jẹ́ kí n bá yín wo bẹ́ẹ̀ ṣe máa débẹ̀. This is the Google Map they sent yesterday. This is the Google Map. Yegunda. Yegunda. Yegunda Government Resettlement Scheme, Lekki Epe Expressway, Ibeju Lekki, Lagos. So I'm going to send the link for the Google Map on Instagram and on Facebook. And this is the time, 4th of May 2024 at 9 a.m. Make your calendar as you take a big step to be part of the history. The phone number to reach them, the phone number to reach them, 070 25 00 4835, 070 25 004835. For those that are residing abroad, maybe you don't have someone to represent you, or you don't want your family to know your aims and objective. They can do a video call with you, but you have to pre-book the appointment because they'll be busy that day with the number given, 070 250 04835. So you will be able to be in spirit with them through the camera. As they are launching and everything. If you want to see it through the Zoom or you want to see it through your mobile phone, yeah, so make sure you book, you call them to book an appointment before the said date. That is on Saturday, on the 4th of May, where everything will be reduced. This, when they are doing an audition like that, you gain so many things. And you can pay instrumentally. And if you want to pay cash, you are all welcome to Harmony Garden by Okanlomo Agbalagboye. Ọmọ tèmi, ọmọ tíátíá. I see some people speculating, some speculation on social media. People are making an update that Esabod ló introduce Ìyábọ̀ Òjó sí Harmony. You must be stupid. You must be very, very stupid. Say, is Ìyábọ̀ Òjó not famous enough? You must be stupid. It's because ìbílẹ̀ is selective. Ó mọ àwọn ọmọ tó lájẹ́ lára ló ṣe ní ìyá mi aláṣàbí ìwájà bẹ̀sẹ̀dọ̀ mi. Ó wà selective. Ẹ rò pé owó kékeré ló ń san ni, ṣó ń bá yín san 2 million lóṣù ni? You must be stupid.
If I'm going to surprise you that I don't communicate with Iyabo. It was yesterday that I unblocked her. I didn't know that. I didn't know how that happened. But why will a mother block her own child? But tí mo block la, tí mo block lánàá, mo ní mistake ni o. Ṣẹ́rí, we don't talk. This is Iyabo Ojo private number. You can't see her number. You can see I unblocked her yesterday. I said mistake. Can you see? I don't know the reason why she was blocked. I don't know. Maybe by mistake, or because if Iyabo has to come to my WhatsApp, gbogbo tó máa ń ṣe kojú pé kó ju link YouTube ẹ̀, production ẹ̀ pé kí n máa spread. We don't talk. And you started speculating. Èmi ni tí màá tẹ̀ wá mú ló ń kọ́. Àbí kí Ìyábọ̀ mọ̀ mú mi kiri. Ìyábọ̀ lówó jù mí ló ga jù ló ga jù. Ìyábọ̀. Ìyábọ̀. Ẹ landlord mi ní Turkey. Ó nílé ní Turkey, mo nílé ní Turkey. Tá bá jókòó fún association landlord Turkey, ẹgbẹ́ mi ní òjò kò sí. Èmi mọ̀ sọ pé mo lówó jù yàn lọ, Ìyábọ̀ lówó jù mí lọ. Ànípẹ̀kún lówó infinity ni. Kí lẹ tí ẹ rò dé pé mo mú Ìyábọ̀ lọ bá mú ni? Ìyábọ̀ tó ń gbé ní bá ní Nàìjíríà. Ìbọn amúlẹ̀ pé amọ́ ní ìdílé o. Ẹ rà àwọn tí mo bá tò ní. Ó ṣáà ti fi message amọ́ ní ìdílé hàn yìí. Ó mọ̀ pò tọ́ sí mi, ó ń bá bá mi ní ìgbókò ẹ̀ rí. Máa gbókò ẹ̀ ní block ẹ̀ mọ̀ wọ́n rí WhatsApp mi. Tí mo rò pé àwọn tó fẹ́ tọrọ owó ni. So tí n bá mú Ìyábọ̀ lọ, I will say it. Kò sí tẹ́mu, kò sí tí fi ń ṣe yàn. Even gan ambassador tó ń yẹ̀ṣẹ̀ ní kejì kejì yẹn, she is a very popular person on Instagram. Ẹ̀yin náà ó ṣiṣẹ́ kẹ́ lè dàbí ẹ́sà bọ́ọ̀dù ní kó lè kì í ṣe àwọn advert $200 ẹ̀rọ fún yín lóṣù. Orí yín ò dáa, èmi mú Ìyábọ̀ lọ. Ìyábọ̀, Ìyábọ̀. Ẹ fẹ́ lè sọ pé mi gan mo introduce Tinubu sí Ìyábọ̀. Ẹsẹ̀ Ìyábọ̀ gùn bàjẹ́. Tó bá fẹ́ jókòó ti Tinubu lé ní àjókòó tì. Ìyábọ̀ ò kéré inú ayé. Ìwà mú Ìyábọ̀ pé Ìyábọ̀ tẹ̀lé mi lẹ́yìn o. Ìgbà tẹ́mi ò ń ṣe ọmọ wèrè kó yẹn tí olè ńlá ń fà kiri ní party. Olóyè kó fa olè ńlá, olè ńlá ló ń fà kiri ní party. Owó Ìyábọ̀ níbi tó wó, mo rá kòrò ni o. Ìyábọ̀ kí ṣe ń dérò mi ni. So tẹ bá fẹ́ béèrè nípa rírà, you can call Ìyábọ̀ or you get in touch with her on Facebook and the Ismi the other lady.
Ara tá a bá wá fẹ́ ṣerun wa lọ́ṣọ̀ọ́ lọ́nà tìgbàlódé tó jẹ́
Àwa gánú ewé ẹ̀ sọ fún wọn ní Olúbùnmi ẹ̀ sọ fáwọn èèyàn lára wà ń jókòó tì.
Iléeṣẹ́ MBW Air Online Store lẹ́tí lè ra irun tó jẹ́ ojúlówó láti.
Mo tún rí tí ẹ̀yin ọmọ ìkéré gbé orí social media ń sọ yìí pé ẹ ti ń gba advert, inú Esabod ń bàjẹ́. Èrò kúnnú yín gan o. Kò ní burúburú kí ìyá sọ pé ó dọwọ́ ọmọ Ọlọ́run. Àwọn tó gbé fẹ́yìn mi ò lè gbé fẹ́yìn torí wọn ò lè sanwó mi. Kí n fi hàn ṣe pé on the first mo sọ pé ayé àgbẹ̀ owó wọn ti ń wọlé, wọn ò lè sanwó mi. Ipe mi ò gbà rárá rárá pé mo kàn wò ó ṣe fún ẹ, àfẹ̀mí lọ ní lóṣù. Ó ní owó oṣù Tọ́lá Bánjí ló wọlé 700,000 bí mo ṣe ń gbà every month ní ṣẹ́tìrì ní 700,000 a month ṣẹ́tìrì. Ti Fatima ni Fatima Joel is 500,000 a month. Orí yín dàrú ni. Àwọn tí Harmony, they pay more than 1 million a month. It's 25 million. Ẹ wá ń gba àwọn kéré, kí ló dé tẹ̀tẹ̀ máa ń rorò kúrò sí mi ná? Èmi àti wà nù kálíbà ni, èmi àti wà nù set ni. Ẹ sábà báwọn ṣe ń gba advert lọ́wọ́ àwọn tí ń ta bàtà tí ń ta kí èmi ń jowú. Èmi ò lè gba advert lọ́wọ́ ẹni tí ò lè sanwó mi, torí voice ni mí, agúnmọ̀wò dẹ̀ ni mí. Second quarter 25 million máa wọlé ní next month, máa tún fi hàn yín 10 million ẹ̀mẹ́ta ní 10 million every kìíní, wọ́n á dẹ̀ kàn 5 million tó tẹ̀lé lọ́dún. Orí yín burú ni. Ṣé ilé tẹ́ ẹ kọ́ ni àbí mọ́tò tẹ́ ẹ ń lò?
Àbílẹ̀ tẹ́ rà nígbà téèyàn ilé kìsà orí social media bá sọ pé Esabod ń jowú tó pẹ́ gba advert lọ́wọ́ àwọn kèrègbè. Àwọn yóò lè gbé advert wá bá mi. Wọ́n fún yín lówó jù, wọ́n lè fún yín ju ₦50,000 lóṣù lọ. Voice lẹ́sàbọ̀dù, ẹ mọ̀ pé agbègbè advert tèmi ń gbà, gbogbo bí mo ṣe ń cover Twitter, Instagram, kí n ṣe chat ní 100 times, màmá polówó ní 100 times. Àwọn tèmi ń polówó fún gan, ẹ̀yin gò lè nú bàtà ẹsẹ̀ wọn. Àwọn kéékèèké lẹ́rù mò ń polówó fún, àwọn big company lèmi máa ń polówó fún. Ẹ wà disgusting o. Bóyá tẹ́ ẹ bá sọ achievement yín, èmi ń gbowó pé ẹgbàá kínní gbà láwọn èrè pé tẹ́ ń polówó fún. Ebi ò mọ̀gbà tí elékìsà tó ń accuse ẹni tó lówó pọ́njọ owó òun yìí ń gbọ́ rí orí social media, mo ti máa lóríṣiríṣi ara. Ẹ̀yin ọmọ kò lè níyàn, ẹ̀yin ọmọ kò ní lé, ẹ̀yin ọmọ kò ní mọ́tò. Mercedes Benz mi yẹn is ₦125 million tí mò ń gan. It's a brand new 2024 Benz. Nígbà tí wọ́n tó wá ń fi ẹsẹ̀ rìn tó ní mò ń jowú ẹ̀, àbí kí wá ní social media yà àtẹ̀mọ́ bí tá à ń lọ lórí social media? You are so quick in using the name jealousy. Jealousy of what? Mo fẹ́ sọ pọ́ lọ́wọ́ tí bá ní mo fẹ́ ta ilé mi ní Dublin lẹ́nìí, mi lè ta less than half a million euro. Ẹ lọ wo market price ilé Leixlip, €500,000. Kátó wá náwọn tó wà ní Turkey. Ẹ̀yin ní aṣọ gidi ò sí lọ́rùn yín, ẹ̀yin ní mọ́tò, ẹ̀ ní kẹ̀kẹ́, ẹni mò ń jowú yín. Apádà sí burúkú kọ́ nìyẹn. Ebi ò sọ pé ń jowú mi mọ́ nísìn. Ẹ̀yin alákìsà táyé ò mọ ohun yín tó tẹ́ ẹ̀ lórúkọ tó kó tẹ́ ẹ̀ bá dárúkọ mi gan, ẹ̀ ní rẹ́sítà gbà, tẹ́ ẹ̀ bá bú ẹ́ sábọ̀dẹ̀ ní rẹ̀ tó máa wẹ̀. Èmi ò lè dárúkọ yín torí pé ẹ̀rùn you stink. Èmi ń jealous yín. Ṣé mo fẹ́ dàbí yín ni? Bẹ́ẹ̀ ṣe ń ro àpadà sí burúkú sí bá mi, ẹ̀ ní gúnkè, ẹ̀ mọ̀ ṣùgbọ́n ni tó bá kéde kọ́lá kẹ́ ẹ̀ gùnkè, ẹ̀ mọ̀ jábọ̀ ni. Esabod million in euro with asset, ẹlẹ́mìí ń jowó ẹ̀yìn tẹ́ ẹ̀ ní spoke kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ṣe ń lo burúkú sí mi yẹn, burúkú máa jẹ́ tiyín. Ọ̀rá mi Bọ́lá jẹ́ pé mi tí má ti ṣe tán, ẹ̀ tí má ti pín yín báyẹn yà pè mí ni tí ó máa fi gbàgbé. Bọ́lájí Èkìsì jẹ́ sọ̀rọ̀ tó bá ṣe tán. Èmi ń jowú yín. Tí mo fẹ́ bá yín wé kìsà ni, àbí mo fẹ́ lọ́mọ gan ọ̀kadà? Ibo lẹ tí ìdè láyé tá mọ ọkọ yín? Àwọn billionaire làwọn tó ń wé mí kàn. Ibo gan Flora, ọmọ tí mo empower, tí mo fún ní pé kán bẹ̀rẹ̀ iṣẹ́, òun kan ti sanwó rẹ̀. Ó ní àwọn ọmọ ewé mi ń gbowó púpọ̀ lọ́wọ́ wọn, àwọn ọmọ ewé, but bí kí n má gba 200,000 lọ́wọ́ wọn kọ́. Ìyẹn Flora tó ń ta irun, ọmọ jóò ní tá empower tó ṣoríire. Orí yín burú ni. Tẹ́ bá wá ṣàjà wá ra mọ́tò tuntun àbẹ̀ra mọ́tò àlòkù kan, ẹ mọ̀tò ní mò ń jowú yín. Ayé yín ti bàjẹ́ o, ayé yín ti pòfo. Àpadà sí burúkú yẹn máa jẹ́ tiyín lórúkọ Jésù. Mi ò jowú Ìyábọ̀ Òjó, ìjowú Fúnkẹ́ Akíndélé, ẹ̀yin ní mò ń jowú. Sódò tó bá tójú ẹni kún lè gbéyàn lọ ni. Mo kàn mọ̀ pé ò lè lórúkọ mi kó ṣoríire. Bọ́jú ẹ̀ sínú agbami omi ò lè mí èké. Bágbà náà kan ṣe wọlé, àgbàrá kan máa wọlé lọ́la. There are so many topics. Ẹ gbọ̀njú ìjà yìí ti sọ ẹ mi ò lè má sọ anybody o. Èmi ti move. Ẹni tí mo ti fẹ́ employ àwọn broadcaster ṣẹ́rí owó Flora ní 250,000 bó ṣe send ẹ̀ nǹkan ẹ̀ ní lánàá. Àwa ganu ayé, àwa gangan ní gíga nu ayé. Ẹ̀yin tó ṣòdì, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ tírí gbòòsà fún Kẹ́ńdù, gbòòsà Kẹ́ńdù, gbòòsà gbòòsà. Bó o ti ń ṣe ni kó máa ṣe lọ. Àwọn ènìyàn ń rí interview wo, àwọn èèyàn pè mí, wọ́n ròyìn bẹ́ẹ̀, wọ́n ń ju fídíò Kẹ̀ǹdù ṣe léyìí o, Kẹ̀ǹdù ṣe léyìí o, Kẹ̀ǹdù ṣe léyìí o, ṣé a máa ń Oṣòdì o, sọ́mi àwọn Oṣòdì o. Kẹ̀ǹdù ò tún ṣe títí títí tí ó tún ra bọ́ọ̀sì fáwọn ọmọ school, free ride. Bẹ́ẹ̀ bá mi ti ń jẹ́ Kẹ̀ǹdù, ẹ̀jẹ̀ fi ẹ̀ ti ń jẹ́ Kẹ̀ǹdù yìí.
Ó tún ra tí gbogbo ṣe rí a mọ̀ lò as an example fún ẹ̀yin local government ni. Mọ̀mọ́ àwọn tó ń ṣe dáadáa náà wà nù yín o, tẹ́ ẹ pè mí o. Bẹ́ẹ̀ làwọn tí ò ṣe dáadáa náà wọ́n ń já wa sí. Ó ra bọ́ọ̀sì. Ẹ̀mọ́ káwọn ilé tí ní wọ́n ti lówó lọ́wọ́ kan tó jẹ́ chairman Òṣòdì, chairman gbogbo Òṣòdì, kẹ̀ǹdú kẹ̀ǹdú kẹ̀ǹdẹ́ndẹ́ kẹ̀ǹdú. Àwọn ará Òṣòdì ń sọ pé wọ́n làwọn fẹ́, wọ́n ní ìwọ la fẹ́, o ò gbọ́dọ̀ lọ, ìwọ la fẹ́. Àmọ́ bóyá ẹ tó ń dìbò ní Ọlọ́run ló mọ̀. Ìgbé nígbà mo ṣáà ń rìn kiri náà, mo bá rí ẹni tí ń jẹ́ kẹ̀ǹdú ni. Kẹ̀ǹdú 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 Kẹ́hìndé, chairman gbogbo Òṣòdì. Kì í ṣe chairman gáréjì o, local government ni o. Local government, chairman local government ni. Bàbá ẹlẹ́ja, ẹ jẹ́ lọ ṣe investment ní billionaire. Ọmọ ojú òní ti di billionaire, ó ti ní gas and oil station, ó ti lótẹ́ẹ̀lì. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ láti iléeṣẹ́ Savodi, that is Ọlábànjí Farm Limited. Gbówó ẹ lọ sọ́dọ̀ Ọlábànjí náà. Ṣé mi ò gbé kẹ́ńdù wá sí orí eléyìí? Kẹ́ńdù kẹ́ńdù ọ̀túnba. Ah, afúnimọ́sírègùn lọ́túnba o. Ó ṣe fara ilé, ó ṣe fara ejò ní o. Gbogbo wa là ń lọ Òṣòdì o. Òṣòdì ọwọ́ yìí dá òní. Ọ̀túnba Kẹ́hìndé Adéọlá Olóyèdè ṣẹ́rí Kẹ́ńdù project. Ẹ wò ó táwọn ọmọ Òṣòdì ń sọ nípa Kẹ́ńdù, ó wú mi lórí gangan ni.
Kẹ̀ndú lẹ́ẹ̀kan sí, Kẹ̀ndú la máa tẹ̀lé. Àbíṣẹ́ẹ̀tì kan tẹ̀ ṣe fún wa nílùú Òṣòdì lọ́wọ́lọ́wọ́ báyìí. In fact, ṣé àmà wà?
Kẹ́ńdù, ẹ̀yọ́ mẹ́wẹ́ máa kọ kẹ́ńdù kẹ́ńdù kẹ́ńdù.
Inú wa dùn gan, a máa wà happy gan. Nítorí pé kò ń ṣe pé mo kàn ń sọ tẹnu o. Ní gbogbo
Ẹ lè bá ṣe kẹ́ńdù jẹ́ o.
kọjá ni mo ti ń ṣàdúrà fún.
Ọmọ mi kẹ́ńdù, ẹ̀ lè bá ṣe rẹ̀ jẹ́ yẹlọ́kú.
Tó bá jẹ́ báyìí ní gbogbo
Gbogbo Òṣòdì, èmi ọmọ mi ṣàmà ní Òṣòdì.
Gan ni. Gbogbo street oríṣiríṣi tí mò ń kọjá nínú Máfọlùkù tí mo rí iṣẹ́ ọwọ́ chairman wa.
Anna fi mí lẹ̀.
Number one ni, number one ni, chairman wa number one ni, number one chairman, number one. I appreciate chairman wa, I appreciate gan, I appreciate gan, I appreciate chairman wa yìí gan. Ọlọ́run á túbọ̀ máa fún wọn ṣe o.
Ẹ̀yin chairman mélòó lẹ ṣe free education lóṣòdì, lẹ ra bọ́ọ̀sì fún ọmọ school?
In fact, lágbára Ọlọ́run, ọjọ́ Òṣòdì òní tú o, ọjọ́ Òṣòdì òní tú o.
Bẹ́ẹ̀ dé ọ̀dọ̀ chairman gáréjì, ọmọ mi ń ségò, alákọ̀wé sẹ́kítì Kókó Zaria, ọmọ mi ní ebi gan mọ̀ ń rẹ́ẹ̀nì lóṣòdì báyìí.
Gángan lọmọ Òṣòdì, òun gángan original ọmọ Òṣòdì. Kẹ́hìndé tí wọ́n jẹ́wọ́ pé òun mọ iye Ọjà.
Ẹ wo bó ṣe ṣe gbogbo títí Òṣòdì.
Kẹ́hìndé tí wọ́n jẹ́wọ́ pé wọ́n fi sínú ọjà ni òun gan fúnra rẹ̀ bàbá ọjà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àbíṣẹ́ ti ṣàmànù wa, Ọlọ́run tí màmá fún wọn. Orúkọ Alájà Ṣẹ̀fúfàtì Ìyábọ̀dé Sanni, ọmọ rẹ̀ wà àbúrò bàbá yìí.
Àmín o. Ẹ̀yin ọmọ ìwé gbogbo Òṣòdì, ọwọ́ wa ló wà látòrí Ṣẹ́gò, ọmọ mi Ṣẹ́gò, ọmọ mi Kókó.
Hardworking person, is a resource person.
Ibi tí ejò ọká bá wà ni wọ́n ti gbóúnjẹ tí ó jẹ wá bá.
I will not be surprised that he may even go and borrow money to start his project and do wonders for Oshodi. So I was not surprised when I came this afternoon and I saw that the road has been completely rehabilitated and then in fact, this is a wonder in Oshodi.
Ó máa di gómìnà.
This is a wonder.
Orí ẹ̀ pé mọ̀lára àtúnṣe ní kẹ̀ǹdú kẹ̀ǹdú.
Within 2 months, for somebody to have gone this far, I think he's still going far. He means the people. He's going to do well for the people.
Wọ́n ròyìn ẹ̀ lóṣòdì gan.
Naturally, Oshodi is a commercial hub for Lagos. It's a gateway to Lagos.
Ẹ̀lẹ́ èmi ní fún yín license kẹ́ lọ Òṣòdì. Gbogbo kọ́nà Òṣòdì àwọn alájókòó ń bẹ̀ látòrí chairman Rasego.
With this type of development, the roads infrastructure, Oshodi is going to places. Chairman, oh, I know you have a lot of program, development program for Oshodi.
Bàbá ọjà Cruise.
Please don't stop, oh. Don't stop, oh.
Kò lè stop.
You have changed the face of Oshodi. You have decided to make Oshodi happy. You have, we the leaders who are supporting you, we will continue to support you if you want to go further.
Ibi gíga ni Kẹ̀ǹdú ọmọ lọ, kò ní ṣubú.
Thank you, sir. Thank you.
Ẹ ṣeun ẹ alájà Bashiru Rẹdẹyìn ní nọ́mbà 11 ni mo ti ń tajà. Ah, chairman try o, wọ́n ti ṣe, wọ́n ti ṣe ṣe ṣe, wọ́n ti ṣe.
Up Kẹ̀ǹdú, kò ní ṣubú, kò ní kú.
Ó tún lẹ̀kan sí, ó tún lẹ̀ kejì, ó tún lẹ̀
Esabod ti gba Oṣòdì mọ́ yín lọ́wọ́.
Church Street
Gbogbo fọ́kànnà Oṣòdì, Esabod ló ní.
Expressway.
Ségò ọmọ ìyá ẹ ṣáà rí tó tí Ségò kó sórí live chat tó bá mi tó kí mi.
The previous situation, it was nothing to write home about. As you can see, the road was a dumping ground where hoodlums were using for
Bẹ́ẹ̀ ṣe ń kọ́ kẹ́ńdù yẹn, ẹ̀ ní sánkú.
No one could ever believe or imagine that this road could ever wear a new look. Liverpool Road was abandoned for several years, despite various administrations. This road had a major problem of constant collapsing, leading to after several by various
Ẹ wo gbogbo bíríìjì tó ṣe. Àlòtún la bọ́ọ̀sì fáwọn ọmọ school, free ride dé school.
The importance of this road cannot be overemphasized because it is a major connecting road linking the expressway from Oshodi.
Kò gbowó lọ́wọ́ wọn.
You can also use this road to easily connect to Mile 2 axis of Lagos State. This road has also for several years.
Ẹ má worry, mo ń bọ̀ wá Kòròdú. Ah, mo ń bọ̀ lọ́dọ̀ ṣé àmàlà Kòròdú.
Attempts to make it motorable. On assumption of Otunba Kehinde Olóyèdè Almaroof, the executive chairman of Oshodi Isolo Local Government,
Almaroof. Executive chairman gbogbo Òṣòdì.
He vowed to change the situation of the road. He vowed to make the
Ah, gbogbo Òṣòdì lẹ́sàbọ̀dù, gbogbo Òṣòdì ni o.
And he stood to his promise.
Òní ẹ ti rí yẹn.
After several attempts,
Ìta fi ń pray kínní ni wípé tá a bá bẹ̀rẹ̀ sí í show activities ẹ̀ orí àwọn yòókù, ẹ̀yin chairman náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yín dáadáa.
focus.
Esabod ò burú, ẹ̀yin náà ẹ jẹ́ ká sọ̀rọ̀ yín dáadáa. Once a politician is always a politician. Once a politician is always a politician. Níta ẹ bá ṣe la yóò ròyìn, àwa ń ròyìn oyin kẹ̀ǹdù ní ìsìn. Kẹ̀ǹdù lẹ̀ ń wò yẹn, kẹ̀ǹdù bàbá Ọ̀túnba Kẹ́hìndé Adéọlá Almoruf Olóyèdè. Gbogbo iṣẹ́ gidi tẹ́ bá ń ṣe, àmọ́ dárúkọ rẹ̀. Bàbá tí ṣe búburú náà, ẹ bà mí ń bẹ̀.
Ṣe irun yín lọ́ṣọ̀ọ́. Káàkiri àgbáyé ni wọ́n ti ra irun lóríṣiríṣi nílé iṣẹ́ MBWL online store.
MBW here, another chairman to me of here.
Bá ti ọ̀dà ni wọ́n máa bá yín fi irun yín ránṣẹ́ sí ibikíbi ní gbogbo àgbáyé tẹ̀tí lè ọ̀dà irun nílé iṣẹ́ MBWL online store. Kò sí disappointment lọ́rọ̀ wọn.
Ah, mo ní order sí
Bí wọ́n ṣe ń ta ẹlẹ́yẹyọ náà ni ẹ tún lè ra àrà tó tà lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀dínwó nílé iṣẹ́ MBWL online store. Oh yes, at MBWL online store, we sell braided wigs, Ghana weaving wigs. These two wigs are made
Bẹ́ẹ̀ bá ti rí Kẹ́ńdù, ẹ kàn látọ̀dọ̀ Esabod, Ọ̀yọ́ lẹ́wà.
100% human hair, bone straight wigs, raw donor wigs, coily wigs, bundle wigs. You can buy in wholesale and retails. We ship worldwide. No disappointment at MBW Air Online Store. You always get exactly what you order for. MBW Air Online Store, located at Lagos. Social media handles: Facebook, Flora MBW Air, Instagram, Melissa Beauty_world. Mobile contact, call or WhatsApp +23490 1215 7217. Once again, +23490 1215 7217. Fún gbogbo original wigs tẹ́ fẹ́ rà, iléeṣẹ́ MBW Air Online Store lẹ́tí lérí ẹgbà bẹ́ẹ̀.
Ó nìyẹn o. Ó ṣe fúnra ẹ̀ ló ń ṣe woman hair o. Gbogbo advert orí Facebook tẹ́ra woman hair tán tí ó dé tí ò ní tiẹ̀ kò tiẹ̀, èmi ò tiẹ̀ ní cover orí. Èmi náà ti rà gbígbà kan tí ò cover orí. Ó ń ṣe dídì, ó ń ṣe woman, natural woman hair. Kódà àwọn tó ń tún ta ní London, wọ́n ń kó lọ́dọ̀ ẹ̀. Láti Amẹ́ríkà, wọ́n ń kó lọ́dọ̀ ẹ̀. Ó ní big salon, fún rẹ̀ ló ń ṣe gbogbo irun ẹ̀ pátá. Ẹ fẹ́ kó di àjàṣe tán dì ní, ẹ fẹ́ kó di korobá, kó di ṣùkú ni ẹ lórí Facebook, Melissa Beauty World, Melissa Beauty World ní orí mo tiẹ̀ máa fi admin kan sí orí Instagram so that ẹ lè máa bá mi post àwọn vendors yẹn náà with time be. Thank you everybody for watching. Mo rò pé a ti dé ẹgbẹ́ ọ̀dọ̀ àwọn vendors wa tán. I hope so. Iléeṣẹ́ Esabod ni ẹ̀bẹ́ Esabod rìn kó sóríire ni. Ah, ó má ṣe kú bàbá bàbá, ó ṣe kú bàbá bàbá.
At Ọlọ́bànjí Farms Limited, àní ṣọlẹ̀, àní ṣayédèrú, funfun lẹ́lẹ́ṣu.
Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn. À ń tẹ̀yìn anílé iṣẹ́ oúnjẹ, anílé epo, alótẹ́ẹ̀lì. Ọlábànjí ni the multi-billionaire.
Sọ.
Winning remains
Bẹ́ẹ̀ bá lè bá fẹ́ get Ọlábànjí, ẹ contact Wàsó lórí Facebook. Is one of the staff. Very big farm, the biggest in Nigeria. Mo sọ ni.
Million naira and getting a return of 1 million after 6 months. Wow! Nǹkan tí mò ń sọ ni
They been trading for 21 years, 21 years, good years, and I be advertising for them for 4 years now.
Lórí ẹlẹ́dẹ̀, ẹ invest pẹ̀lú wa pẹ̀lú ₦5 million, lẹ́yìn oṣù 6.
Jẹ́jẹ́ bèrè ìgbà ní interest mi máa wọlé Ọlábànjí.
Náírà láti ilé iṣẹ́ wa padà kò ní capital yìí lọ́wọ́.
Ìjà pé bàbá bímọ níyà.
Èyí láì.
You can also invest in chicken
Ògo Ìbàdàn ti wà nù, Ògo Èkìtì.
With the sum of ₦1 million and sure be getting back 180,000 every 6 months.
Ó tẹ̀ tí pẹ́ ta ti sọ̀rọ̀.
Isn't that great?
Nǹkan tí ó ń sọ lórí ọ̀rọ̀ chicken ni wípé tí ẹ bá ṣòwò pọ̀ pẹ̀lú wa, tẹ invest lórí chicken.
Ibi kan gbowó tèmi every 6 6 months ni.
Ọlábànjí Farms.
6 6 months bí mo ṣe ń gba mílíọ̀nù wọlé ni. Ọlábànjí, ó tó jọ́ mẹ́ta ẹ́.
Ẹ kalẹ́, màmí.
Mo mọ̀ pé ó busy gan, ó ga jù. Àsìkò tẹ́ sí àsìkò tẹ́ sí gas and oil station, kí ló ń ṣe epo táwí ẹ̀ tún fi lé epo Nàìjíríà báyìí?
Àbí o, gbogbo ẹ bá dáa.
Ah, ṣé kò affect yín báyìí?
Ah, gbà gbogbo wa náà ni, ṣùgbọ́n ọlọ́wọ́ bàbá ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
Bàbá ń ṣiṣẹ́, ó tọ̀ láti ṣe gbogbo ẹ̀ kó lè dá ni.
Bẹ́ẹ̀ni.
Kí gbogbo ẹ̀ lè dá ni, because wọ́n ti increase owó kìíní yẹn, àwọn èèyàn tí get used to it, ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, ìgbà oní interest mi máa wọlé báyìí?
Gbogbo ẹ̀ ṣì máa wálé padà.
6 months mi mà tún ti fẹ́ pé.
Bẹ́ẹ̀ni wa, next month náà ni.
Ó ní millions mi yóò tún wọlé.
Next month. Bẹ́ẹ̀, June.
June.
Bẹ́ẹ̀ mà.
Gbága.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ ká mọ̀ nípa yín, arákùnrin Ọlábànjí.
Ẹ ṣé wa. Ẹ mo kí gbogbo etí tó ń gbọ́ mi. Ọ̀túnba Ẹnjìnìá Ọlábànjí lórúkọ mi, tí mo jẹ́ aláṣẹ àdó iléeṣẹ́ Ọlábànjí Farms. Ẹ lè invest iléeṣẹ́ wa. À ń ṣe ẹja ìdìyẹ àti ẹlẹ́dẹ̀ ní farm wa. Ẹ tẹ́ bá fẹ́ invest lórí ẹja, ₦500,000 ní per slot. Ẹ máa gba 80,000 every 6 6 months. Tó bá dẹ̀ ti pé 2 years, ẹ gba capital yín padà. Tó bá jẹ́ díẹ̀ ní ₦1 million, ẹ máa gba 180,000 every 6 6 months. Tó bá ti pé 2 years, ẹ máa gba capital padà. Then tó bá jẹ́ ti ẹlẹ́dẹ̀, ₦5 million nìyẹn ní slot kan. Ẹ máa gba 1 million every 6 6 months. Tó bá dẹ̀ ti pé 2 years, ẹ gba capital yín padà. Iléeṣẹ́ Ọlábànjí Farms á ti wà láti over 21, a máa pé 21 years ní August ọdún yìí. So kò dẹ̀ sẹ́ni tó lè jáde tó pé Ọlábànjí òun invest ọ̀dọ̀ òun pé owó òun ò jáde. Ẹ̀ adẹ̀ ti wà lọ́dọ̀ màmá ń sìn, a máa pé 3 years lọ́dọ̀ màmá ní August, agbára Ọlọ́run.
Ok, three ní fún ìbúrò pé four ní ṣá.
A máa pé three ní August, bẹ́ẹ̀ ni mà.
Ok dear.
3 years ni mà.
Ọjọ́ ń pẹ́ o.
Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ invest iléeṣẹ́ Ọlábànjí. Owó tí báǹkì ò lè san làwọn á máa san fún yín. Fáàmù wa ọ̀nà méjì ló wà nìbàdàn.
Interest báńkì ò lè san.
Over 200 acres la fi ṣe oko nìbàdàn. Àwa ni largest egg producer ní Ọ̀yọ́, ní Nàìjíríà. Ní ti ẹlẹ́dẹ̀ náà, a níbi tá a ní over 1,000 ẹlẹ́dẹ̀ lọ́wọ́ à ń fáàmù wa. Ní ti ẹja, a stock over 2 million ẹja sí farm. So gbogbo ẹ̀ pátápátá, ẹ lè lọ wò lórí péjì wa. So bó ṣe rí ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, agreement lọ́ọ̀yà wa o. Tẹ́ bá ṣe ń sanwó, ọjọ́ ẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí ń count. Ẹ lè pè mí sórí +234 80 3556 0179, +234 80 3556 0179. Ọ̀kẹ́ follow wa ní Ọlábànjí Investment Limited, ẹ rí gbogbo ẹ̀ lórí ẹ̀.
Àbí kọ́ Contact Wàsó lórí Instagram.
Ẹ ṣé mà. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan ni mà.
Pẹ̀lẹ́ ọmọ mi, iṣẹ́ ti wá pọ̀ báyìí, ó ti hàn nínú voice ẹ̀.
Thank you, Ẹ ó kọ́ wa.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, ẹ ní lọlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín mà, ẹ ṣé wa.
Iṣẹ́ ọkọ mi.
Dúpẹ́ wa.
Okay, bye. So thank you everybody for stay tuned with us. It's me, your girl, Dr. Goddess Esther Aboderin, the CEO of Esther Aboderin Enterprises. Like I said, I'm looking for a staff to be running the page. I'm looking for a staff to be, the staff must be able to show their face. It's a live chat, which I'll be giving you a content to be ready to be editing, and it's not fracas at all. It's not fracas at all because I'm less busy now.
From Facebook chat. Ṣé yìí èèyàn gbọ́dọ̀ mọ gbogbo àwọn bínú ní àyè yìí kéèyàn tó máa ṣe mí mo máa ti dàgbà ní ìsìn, mo ti gúnyàn, mo ti pé 63, mo ti dàgbà, àgbà ti dé. Ṣé mo dúpẹ́ gan ni. Love everybody on Instagram. Take care of your child. No child is a disabled in front of God. Take care of your disabled child. They are very, very good and they are a blessing to you and to your family. Love you and remain blessed. Thank you, everybody on Facebook and Instagram. Bye. Ẹ ṣe máa rí yín gẹ́ ṣiṣẹ́ díẹ̀. Mo tún lè padà wá o bí ṣe bá tètè kó nílẹ̀.